Ọ̀run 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 ṣí o, ọ̀run là, ọmọ tuntun wáyé má ṣe mọ̀ látọ̀run bàbá ṣe mọ̀ tòun tẹ̀kẹ́jì ọmọ ló wáyé èkejì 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 ọmọ ọmọ ajá o ìyá tóbi lolo ìyá tó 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 tóbi ṣó mú lò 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 mọ ló má wò di ọjọ́ àbí àrántí ohun tá a ṣe ohun tá a gbìn ohun tá a ṣe ohun tá a ń mọ̀ yẹ ohun tá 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 tàbí ohun tá a wí o èkejì èkejì ọmọ. Òótọ́ ni òbí ni ìgbà tá a ń bọ̀ máa yàn pín wá o. Ìpín ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn yẹn. Ìkejì ó yẹ kejì ọmọ. Akúnlẹ̀ àyàn pín wá. Ọ̀run ṣó ọmọ tuntun bọ̀ láyé. Ìgbà tó ń bá ọmọ ẹrù bọ̀ tòun tèkejì ni wọ́n jọ délé. Ọjọ́ tá a tàbí ńlá yàáyà bí. Òṣì ayé mi pẹ̀yìndà, àìrínú ayé mi pẹ̀yìndà, àìríjẹ ayé mi pẹ̀yìndà. Oh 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 yeah yeah yeah. Ẹ̀kejì ọmọ mọ́ àríbímọ́lẹ̀ kò sóhun tí ó látúbọ̀ tán o. Ibi
Ṣọ́ọ̀jù pé táláǹtakùn bá kú.
ibi ọmọ ẹ̀kejì ẹ̀kejì ẹ̀kejì.
Kẹrin náà wọlé o.
My honourable.
Ah ah.
Baba.
Bámidélé Bams.
My honourable.
The Bams.
Baba.
Ah ah. Ó ga. Ojú ọmọ rí. Àmọ́ tó bá ti ń di pé ẹ̀yin olóṣèlú pé èèyàn tó sìn ọ̀bá pé èèyàn rí yín kúrẹ́ àfikún ní tọ̀kọ̀ ṣe kí ni kò sọ́sọ́ tó ẹ̀ kiri.
Òtítọ́ lẹ sọ, àmọ́ kì í ṣe bíi tiyín, nítorí pé kí ni abẹ́ bàbá lọmọ bòrò ẹ̀ bòrò bá tẹ̀ wá tóra wọn awẹ́ láti yíjúra wọn lọ. Bẹ́yìn lẹ́kọ́ wa lóṣèlú, ọ̀nà tètè lálẹ́ làwa ń tọ̀.
Ẹ ó ọmọ kan ọmọ bẹ́ẹ̀ ẹ̀yin mọ̀ ni. Anyway, it's okay, it's okay. You see, ó ti ẹ̀dá tí tó wá torí mo ti fẹ́ rẹ tẹ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti bàbá nílé owó?
Ẹ má dá bàbá yẹn lóhùn jàre, ọ̀dàlẹ̀ ènìyàn ni bàbá yẹn. Téèyàn bá máa jọ́ṣàká kó jọ́ṣàká, tó bá máa jóṣùkú jóṣùkú, ó ṣàkà ṣókó yọ́mì ènìyàn. Nígbà téèyàn ti ń bá wa ṣe ìpàdé, tá tún wá rí pẹ̀lú alága tàbí àjànàkú. Ẹjọ́ ọ̀tọ́lá jùlọ, eré ìkìlẹ̀ rẹ̀ ń bẹ̀yẹ ṣe tẹ́yẹ fi ń tú yẹyẹ.
Ọ̀rọ̀ ẹ yé mi. Síbẹ̀síbẹ̀, nínú òṣèlú tá à ń ṣe, when it comes to politics, kò sí báyìí lásán. No! Bá ara ẹ̀ dà síbí ló wà. Kò yé bára ẹ̀ dà síbí. Torí lóṣèlú, ìbò èèyàn kan ò ṣe é fojú di. Now, nǹkan tí wàá ṣe fún mi rẹ̀, wọ́n wá lọ bá bàbá yẹn sìn, wá lọ bẹ̀ wọ́n, wá dọ̀bálẹ̀ bí ọmọ Yorùbá gidi. Wọ́n ní bàbá ẹ má bínú. Wọ́n á jẹ́ kí nǹkan tó ń bí ẹnu gangan wá Jẹ́ kó yé wọn, wàá ṣàlàyé fún wọn. Wo bí politics náà gbé bẹ́ẹ̀. That is called politics. Ìyẹn gangan ló ṣẹlẹ̀ o. Torí tó bá ti kọ́ ti ètò ìdìbò, tó kọ́ ètò ìdìbò àbí ètò àǹdìbò àbí àṣẹ politics, ìgbìyànjú kan ṣe é fojú dànù. Rẹ̀ kò ṣe é fojú dànù. Wọ́n ṣe yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́, màá ṣe àtúnṣe lórí ẹ̀. Kí n má fi ọ̀rẹ́ lọ sọ̀rọ̀, nǹkan tó gbé mi wá bìrè òun rèé bàbá.
Kí ni ẹ? Ah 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 ah. Bámidélé. That's it. The bounce!
Bàbá.
Professional ready.
Bẹ́ẹ̀ ni sà.
Wow! Oh, that's lovely. Oh, that's good, that's good, that's good, that's good. Ara nǹkan tá a máa sọ nìyẹn. Pé èèyàn jẹ́ olóṣèlú kò ní kó máa ṣe jàgídíjàgan. Pé èèyàn olóṣèlú ní kí wọ́n máa wà responsible. As a matter of fact, àpọ̀nlé ò sí fọba tí ó lọ lórí. I need to encourage you. Wà á tó fẹ́ ṣe kínní. Àmọ́ dàbí pé ẹ̀rù díẹ̀ wà lẹ̀.
My honourable.
Àwa ló pè ní bújẹ́búdánù.
Bẹ́ẹ̀ ni bàbá.
Orúkọ wo ló wà lórí yàrá kalẹ̀?
Bámidélé Àjàsà náà ni.
Ah, Àjàsà. Ṣé wà related to Àjàsà ADC governor Ọ̀ṣun State?
Irọ́ o, orúkọ kan jọra wọn ni.
Ah, àwọn èèyàn nìyẹn. Trust me. Àjàsà, okay. All right. 10, 10. ID card ló fẹ́ mọ́ lọ.
ID card party wa náà ni.
Okay, ti party, that's good, that's good, that's okay. Yes. That's a check of 100,000 naira. I'm managing. Okay, no, but gbàgbẹ́ for now.
Kékeré ni lóòótọ́, kò sí ohun tó tóbi jù níwájú Olúwa, níwájú ẹ̀dá ló máa ti ń kàkàǹkà. Ẹ ṣé, mo dúpẹ́.
Màá tún wọ́n ṣe sí kó tó di pé ọjọ́ pé.
Ṣe rí ibi gíga tẹ́ fọkàn sí yẹn, pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ̀ débẹ̀.
Àmín, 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 àmín. Lọ́lá Ọlọ́run, lọ́lá yín náà ni.
Honorable, kì í ṣe oyún ló ń dààmú ìyàwó yẹn o. Nǹkan oṣù wọn kàn ń ṣe ségesège ni. Àmọ́ màá kọ nǹkan fún yín sìn. Tẹ́ bá rà á, tó dẹ̀ ló bí mo ṣe ní kán lò láàárín ọjọ́ 2 sí 3, nǹkan àlejò wọn wá bó ṣe yẹ kó wá.
Dókítà, tẹ̀tẹ̀ ní kò sí nǹkan kan tó ń ṣe mí. Báwo ni tó wá fẹ́ mi?
Ọlọ́run á ṣe.
Ọlọ́run á ṣe. Doctor, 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 doctor. Ṣé rí nǹkan ẹ̀kọ́ tí mo máa ń gbọ́ lẹ́nu láti ọjọ́ tí mo ti mọ̀ yín? Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe iná ni. Ẹ jọ, tí mo ti ń wá sí hospital yìí, látó bí ọdún mélòó báyìí?
Ilẹ̀ ta sí náà.
Ilẹ̀ ta sí. Good. Ẹ̀yin dẹ̀ gbawó lọ́wọ́ tèmi. Ilẹ̀ dẹ̀ ń ta sí. Ní gbogbo parí oṣù láyé, Ọlọ́run á ṣe la máa ń bá dé. Ẹ̀yin dẹ̀ fẹ́ kí n gbà pé ìmọ̀ṣẹ́ tẹ̀ ṣe.
Mo kúkú mọ̀.
Ẹ mọ̀, dókítà, ẹ mú iṣẹ́. Tá a bá sọ lọ sọ́bọ̀, ẹ̀yin ká má tọwọ́ lé bọ̀, Ọlọ́run á ṣe, medically you are sound, medically you are good. Now listen. Ṣé rí tí n bá tún fún yín ní ₦1 tàbí tí n bá tún ra oògùn 1 kọ́bọ̀ lórí ọ̀rọ̀ pé nǹkan oṣù ló ń lọ ségesège, nínú ìbànújẹ́ ọkàn mo fi yọ owó náà jáde ra oògùn. Àmọ́ ká ní pé ìyàwó mi lóyún ni, tí a bá ní kí n ra oògùn ₦1 million pẹ̀lú ayọ̀ àti ìfọkànbalẹ̀ ẹ máa fi kó ₦10 million lẹ̀ fún yín. Kò wá síye tí mi ò ní lè ná nítorí pé ọmọ ń bọ̀. Àmọ́ tí n bá ti ń débi, ṣe lè máa sọ fún wa, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, ẹ má fẹsẹ̀ níbọ̀, Ọlọ́run á ṣe. Dókítà! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kíní kan ní kẹ́ ṣe fún mi. Ẹ sọ ìdí náà tó fi tún jẹ́ pé oyún kọ́ ló tún wà ní ìyàwó mi fún mi.
Honorable,
Ẹ lè lọ, ẹ lè lọ, kílẹ̀.
Ẹ má bínú, ẹ má rò débẹ̀. Mo ṣáà ti sọ fún yín láìmọye ìgbà wípé àtọ̀ tó lè dọmọ ló wà lára yín. Kò dẹ̀ sí nǹkan kan tó ń dààmú ìyàwó yín lágọ̀ọ́ ara. Ọlọ́run nìkan ló lè fèsì sí ìbéèrè yín.
Ah, doctor, ìgbéyàwó ọdún kelòó? Tí èdè mọ̀ pé tóbìnrin bá wà ní ọkọ tí ọ̀rọ̀ ọmọ gbẹjọ, bàbá ńlá ìbànújẹ́ ni.
Ọkọ ìyàwó.
Ọlọ́lá jùlọ máyọ̀ náà
Ó ní.
Ọkàn mi sọ fún mi pé èèyàn tí mo máa mọ̀ kan ló wà nínú mọ́tò yìí. Àmọ́ mi mọ̀ pé yín ni o, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, ọjọ́ kan pẹ̀lú. Ìyàwó mi jẹ́ sọ́kọ́ lélẹ̀.
Òun náà ni Modúpẹ́ọlá, máa bọ̀ wá kí àwọn
Tá a lọ dọ̀bálẹ̀ fún.
Máa bọ̀ wá kí àwọn ọ̀gá mi. Àwọn ní ìkarahun ìgbín tèmi tèmi fi ń ṣakọ.
Wo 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 wo, ọlá Ọlọ́run ni gbogbo wa jọ ń jẹ. Ń bolo wa tún dàbọ̀ báyìí bolẹ̀ ń lọ.
Ìgbà táwa wà ní bus stop mẹ́rin tá àrọ́ ọ̀kadà, màlá ní ká máa tẹ lọ díẹ̀díẹ̀.
Ìkànnì ẹ o, ó wá ń gbọ́mọ ọlọ́mọ rìn kiri inú ọ̀rùn pẹ̀lú ìbejì inú. Má wọ̀rí, ṣé wàá rí ìwọ tó dábàá pé kẹ́ ẹ máa tẹ̀ lọ déédéé yìí ló máa dá tẹ̀ nǹkan ẹ̀ délé orí ẹ̀ pọ̀n sọ̀rọ̀ yẹn. Ìyàwó mi, wo máa bọ̀ ọ́nú mọ́tò jáde gbé délé ní tiẹ̀, máa gbé délé. Èèyàn gbọ́dọ̀ mọ̀ kẹ́ obìnrin ṣe ni. Ẹ ló máa ń ṣe ìbọn ìsìn náà, ẹ kò máa tú àwọn obìnrin. Máa bọ̀ wájú ṣẹ̀ṣẹ̀ ìyàwó mi, máa bọ̀ wájú, máa bọ̀ wájú. Wájú là yẹ o, kì í ṣe ẹni tó máa rìn títì. Ó mọ ìdọ̀bálẹ̀ tàbí ọjọ́ síta lọ mú ìyàwó yìí náà, ó wá ń fìyà jẹ.
Modúpẹ́ọlá, ó ti ẹ̀rú pé àwa méjìlá ń lọ.
Èmi mọ̀ pé ojú ò gbọ́dọ̀ ti ìgbín lójú karahun.
Ìyá mi, wàá gba yìí tiẹ̀. Ṣáà wọlé, olórí pọ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ìyá mi, wo, kò tọpẹ́, Ọlọ́run ló lọ́pẹ́ lọ́wọ́. Má worry, màá rán ọkọ ẹ sí ẹ.
Ẹ bá mi kí ìyàwó àtàwọn ọmọ yín sà.
Ẹ á gbọ́.
All right, sà. Ó dà.
Màá rán ọkọ ẹ sí ẹ.
Okay, ẹ ṣé o.
Bámidélé, sórí àti mọ́ra wá ń sìn, a máa tó bí ọdún mélòó kan. Wọ́n dẹ̀ máa ń sọ pé ìka ọwọ́ ò dọ́gba, bẹ́ẹ̀ tẹsẹ̀ gan fúnra ẹ̀ kò bára wọn mu o. Ìyẹn ni ọ̀rọ̀ èmi àti ẹ̀. Bámidélé, níbi tá a bá dé yìí, tí n bá ní nǹkan kan tó ń dùn mí lọ́kàn, tí mo dẹ̀ mọ̀ pé ìwọ ni solution nǹkan tó dùn mí lọ́kàn yẹn wà lọ́wọ́ ẹ̀, tí mi ò wá ìlànà mi kí n sọ fún ẹ, a jẹ́ pé mo fi àjàrà mi ni. Bámidélé, sórí tí n bá fẹ́ parọ́ fún ẹ lóko, mi ò sáré owó kọ́lọ́n tó fi búrújì fún mi o. Àmọ́ mo sáré ọmọ, mo lé títí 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 títí, mo fà á títí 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 títí, Ọlọ́run tẹ òbí tí mo wà. Bíi pé èèyàn ń pọn mi sínú ládùúgbò ni, àpọ̀ntúpọ̀ ló ń já sí. Ibi tí mo rí ẹ lẹ́nu, ó fún mi ní fọkànbalẹ̀ pé ìwọ nìkan ló yọ mí kúrò ní ìṣòro tí mo wà.
Ọlọ́lá jùlọ, Lọ́nà wo?
Ní sùúrù, má ṣàlàyé fún ẹ. Hello? Ah, Délé, báwo ni?
Dáadáa ni ọ̀gá mi, ìdùnnú ló ṣubú láyọ̀, ẹ̀kú ewu ọmọ.
Wow, congratulations! Ah ah, ah, a kú oríire, a kú oríire. Ẹ Ọlọ́run àwọ̀, Ọlọ́run àdásí. Yeah, that's good, that's good. Ẹ ń bọ̀lẹ̀ bàbá yìí.
Mo ṣì wà lọ́sibítù báyìí.
Oh, you mean that same hospital, abi? Okay, that's good. Èmi náà máa jọ yẹn láìpẹ́.
Màmá retí yín sà.
All right.
Ọ̀run, ọ̀run,
Oh.
ọ̀run ṣí o, ọ̀run là, ọmọ tuntun wáyé, má ṣe mọ̀ látọ̀run wá.
My honourable bọ́ọ̀lù, bàbá àgbàlagbà.
Bàbá ṣe mọ̀ lókùn kejì ọmọ ló wáyé.
Honourable tó ń fún honourable ẹgbẹ́ ẹ̀ ní nǹkan jẹ. Friday, bàbá àgbàlagbà.
Èkejì, owó, èkejì, èkejì,
Bàbá àgbàlagbà.
Ọ̀nà.
Bámidélé, congratulations.
Àbá.
Ah, ẹ̀jẹ̀ strong. Ó kàn jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ jẹ́ ṣe strong tó. Ìyàwó ẹ̀ tó la ẹ̀ mọ́lẹ̀. Díẹ̀ ló kù. Ẹ̀yin ẹ̀yìn bá yọké. Ọ̀rọ̀ wọn yẹn ni. Dóòwò obìnrin ni o, ṣùgbọ́n ojú ẹ̀ obìnrin làǹtìlanti.
Honorable, ká má rí ní Paul wí bí kí bá tún yọkún tẹ̀yìn mi, ìnáwó yín di púpọ̀ nìyẹn o.
Ó ẹni ìwé, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sórí ìrìn mi pọ̀, kò sí mo láwọn ibì kan tí mo fẹ́ dé. Yeah, but bí kí n bá ẹ wá. Okay, gbà. Yẹ kí owó tó àmì ẹ̀ tó bóyá ₦50,000. Ẹ lè fẹ́ nídìí kankan nílànà ẹ fẹ́ yẹn block ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o, honorable. Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ fẹ́yìn náà.
Àmín, àmín, àmín. Ọlọ́run lọ́pọ̀ lọ́wọ́. Bámidélé, báwo dẹ̀ ni ọ̀rọ̀ tíbi?
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ṣe bí wọ́n ní àsọtí ọ̀rọ̀ ló ń jọmọ̀ mí gbẹ náà. Ó níbi tá a sọ̀rọ̀ pamọ́ sí ẹ̀yìn ilé tí bàbá sọ.
Ok, anyway, ẹ má jẹ́ kí n pe àfin fún yín ní àdúgbò àràn tí n bá kí mi mọ nǹkan tẹ́ ń sọ, mọ̀ ń purọ́ ni, but honorable ṣẹlẹ̀ gbọ́, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Bámidélé, tójú Ọlọ́run fẹ́ sórí tí n bá ṣẹ̀ lẹ́sẹ̀ kan, owó kò dáríjì mi. Tó bá yẹ pé owó olùfẹ́, I will give you money, please jọ.
Ẹ ṣé, mo dúpẹ́, kò yé, àmọ́ ẹ má jẹ́ n purọ́ fún yín báyìí, mo fẹ́ ṣe nǹkan mi sẹ́, kò yí padà.
Àbọ̀ àjọsọ báyìí náà o, àjọsọ báyìí.
Báwo la ìjọ sọ? Ẹ sọ fún mi, báwo la ìjọ sọ? Mo ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Ah ooo, tó bá gbé tó ẹ yẹn fún mi ní tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ń fún mi látijọ́ yìí, ẹ jẹ́ gbà.
Irọ́, mo fún ẹ níyẹn ni sí, mo tún lè fún ẹ sí.
Ká máa dúpẹ́ fọlọ́wọ́n ọba o, tí ò béèrè epo àbí iyọ̀ kó tó fún mi lọ́mọ. Tó bá yẹ pé yàn ni ẹni ká mórí wá. Ẹ gbówó lọ́wọ́ mi, ẹ gbówó lọ́wọ́ mi, má jùlẹ̀ o, ẹ gbà lọ́wọ́ mi.
Ọ̀run, ọ̀run, ọ̀run ṣí o, ọ̀run là, ọmọ tuntun wáyé.
Ẹ̀bùdọ́lá, ṣeré mi ò ní parọ́ kan fún yín. Ẹ̀rù ń bà èmi o. Ẹ̀rù ń bà mí níbi tí love ń lọ yìí. Kò dẹ̀ sí nǹkan kan tó ń dẹ́rù bà mí, àwọn òbí ẹ̀ ni. Yeah, mi fẹ́ ká dé stage kan wá sọ wípé a ní lè fẹ́ra wa. Ó mọ position mi, ó mọ̀ pé ọmọ tálíkà ni mí.
Báwo ló yín sọ̀rọ̀ báyìí? Kò sí nǹkan tó jọ. Ṣorí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ṣorí, èmi nìkan lobìnrin tí mo wà nínú family mi.
Kò jẹ́ sí nǹkan tí n bá fẹ́ tí dad àti mummy ò ní ṣe fún mi. Mummy mi jẹ́ ti sọ fún mi wípé nǹkan tó bá wù mí ni kí n máa ṣe. So báwo mo ṣe nígbà ká fẹ́ra wa?
Èmi ti gbọ́ dáadáa, èmi náà dẹ̀ ti rí rí. Wọ́n á ní ọmọ lówó kó fọmọ lówó, tálíkà kó fọmọ tálíkà. Jọ̀ọ́ o, jọ̀ọ́ o.
Mi fẹ́ kó máa ronú bẹ́ẹ̀ yẹn o. Ok, jẹ́ kí n ṣe nǹkan sí. Màá introduce ẹ sí dad mi. Yeah, màá introduce ẹ sí wọn so that wọ́n lè polish ẹ. Ìwọ àti àwọn ẹbí ẹ rádaràda wọn tó máa ń múra tí ó wà òkè yẹn, tó máa ń rùn pa yẹn, dad mi á lè polish gbogbo yín up. Wọ́n á lè gbé yín dé ohun ó tún níbi tó yẹ pé ẹ máa dé, ẹ máa máa wò pé ah, so ayé tún pín síbi báyìí, ó yẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ uncle kan tí mo meet last time, ó mọ uncle yẹn tó wọṣọ bíi kíní báyìí, wọn wà òkè lọ́jọ́ tí mo rí wọn yẹn, ó ń sẹ̀ tí wọ́n lè polish gbogbo yín, wọ́n lè yí ayé yín padà, ó yẹ bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tó ń sọ sí ẹ.
Ọmọ nǹkan tí máa ṣe ń sìn.
Wọ́n máa fà àtijọ́ àṣẹ tó ní.
Manage.
Ṣe, thank you.
No problem. Kó manage. Tó bá di next week, màá bẹ get owó kékeré kan, 150,000. So wàá lè fi ra shirt kan, trouser kan tó máa wọ̀ wá sọ́dọ̀ dad mi.
Shirt kan, trouser kan, ₦150,000?
Yeah.
Ah, ah, waste of money nìyẹn. Yeah, ó ti pọ̀ jù, waste of money ni.
Huh? Waste of money? Hey, ó funny o. So aṣọ ₦25,000 tí mo rà fún ẹ, ó ti jọ ẹ́ lójú. Ó ti rò pé òun ni ohun ojú àbó òun ni latest. Come on. Àwọn designers kan tún wà tẹ́ pé latest ni wọ́n. Ṣùgbọ́n tó bá ra shirt kan àti trouser kan yẹn pẹ̀lú owó yẹn, tó bá máa wọ̀ wá sọ́dọ̀ dad mi, dad mi náà lè mọ̀ pé Ebúdọ́lá mójú lọ sọ́jà náà. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ máa rùn pa. Ó yẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, dad mi wọ́n mọ̀ àwọn latest yẹn, wọ́n mọ àwọn designers bíi Maori, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo ti get it.
Okay. Ó yẹ bẹ́ẹ̀.
And thank you for this one. Thank you so much.
Ipò tó ní ó máa ń kò ní.
Dẹ̀gbẹ́ báàgì wá látàárọ̀, kò kàn gbé báàgì wá fún mi, má jẹ́ pé ọjà rẹ̀.
Mom.
Eléyìí ṣì better ìtò lọ gbé wá lẹ́ẹ̀kan yẹn. Báwo wà ní, ṣé mo wé scarf mi dáadáa ṣá?
Mummy, ẹ funny ṣá. Èwo tèmi tẹ̀ ń bí bóyá gèlè yín wà òkè. Tèmi bá ló wà òkè, tí daddy bá ní kò dáńkọ́.
That's my daughter. Ṣorí bó ṣe ń correct ẹ nicely.
Ẹ pẹ̀lẹ́ kùtì, ṣó ṣáà wà òkè? Olùwẹ̀ má lọ débẹ̀ máa ṣe bí ìgbà tí.
Jẹ́ kí n wò ó bóyá ó dà bí ó dà.
Ìwo ló tún ń wò?
Yí mo láti confirm. Tó tán báyìí, tó yí tán báyìí. Ah, ah, okay. Ó dà pé wà okay.
Anyway, mi ò ní pẹ́.
Yes, my dear. Wàá bá mi add up gbogbo o ṣáà lọ síbi kankan lé.
Ó yẹ kí n jáde bọ̀, wàhálà tí mọ́tò yẹn fún mi lánàá ti pọ̀ jù. Mi ì jẹ́ lè má ṣe wàhálà cab.
Ẹ pé ìyànda mẹkáníìkì wá bẹ̀ wò ó.
Mi ì fẹ́ fún bọ̀bọ̀ yẹn wàhálà ṣe mọ́ jàre.
Wàhálà bíi báwo lórí iṣẹ́? Pé kó wá bẹ̀ wò jàre.
Ẹ wo, daddy, mi ì fẹ́ mọ́tò yẹn mọ́, mọ́tò yẹn ò wù mí mọ́. I want a new car.
Èmi mọ̀ pé a máa yọrí ẹ̀ síbi kan. Ní ká lọ́rọ́ kan, just like that. Ẹ mi ní choice. Consider it done.
Thank you, Dad. Thank you.
Yeah, but o máa ṣe ìfún mi lẹ́nu. Wá wo nǹkan tí mo ló máa ṣe fún mi. Ṣé wàá bẹ̀rẹ̀ sí calculate gbogbo àwọn figures yìí?
Ẹ bá ń gbowó mi kó pé lẹ́yìn o. Ọ̀rọ̀ àtàyè má jẹ́ kó jóná.
Ṣé wà balógun?
Mo sọ ọ́ mi ṣé wà.
Báwo ni?
Mo wà ókè. Ìwọ ńkọ́?
Mo wà, mo wà, mo wà, mo wà.
Kí ló wá ṣe ládùúgbò wa?
Ẹ mo ń kọjá lẹ́yìn, mo ní kí wọ́n á rúbọ inú ni.
Orúbọ inú.
Ẹ.
Mo onígbàgbọ́ ni mo mọ̀ ẹ́ sí. Ọjọ́ wo ló dé ẹlẹ́bọ?
Ó yẹ kọ́rọ̀ mi yí ẹ, mo wá rúbọ inú, mo wá jẹun.
Ó wá jẹun nílẹ̀ yẹn.
Ẹ akíni wàá ṣe ń bí?
Mọ́mì mi ló ní bíbá ẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ ti ṣe tán school tí ò ṣiṣẹ́ tí ò sí kankan, mo ní láti máa help wọn.
Mọ́mí ẹ̀ nìyẹn.
Mọ́mì mi ni.
Yéé, mo ti sanwó.
Kí ló máa sanwó náà ni? Kí ló ṣẹlẹ̀?
Báwo ni mọ́mí ẹ̀ ṣe máa ní ṣọ́ọ̀bù oúnjẹ tí mo wá jẹun tó máa ní kí n sanwó?
Ilẹ̀ o ti sanwó eléyìí náà, next time abẹ́ fi sí, má wọ̀rí.
Ìkọ̀kọ̀ náà ní wá.
Abẹ́ fi jára sórí ẹ̀.
Kí ló ní tí mo kọ́kọ́ rí eke tó gba oúnjẹ?
I'm happy to see you again.
Happy to see you too. Help me number.
0808.
Ẹnì kejì mi ò wọ́wọ́wọ́, ẹnì kejì èkejì ọmọ ìfẹ́ mi o. Èkúdọ́lá o, èkúdọ̀rọ̀. Èkúdọ́lá o, èkúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúnijẹ́ nílá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àmọ́ wá wulẹ̀ ní kejì rẹ lọ. Èkúdọ́lá o, èkúdọ̀rọ̀. Èkúdọ́lá o, èkúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúnijẹ́ nílá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àmọ́ wá wulẹ̀ ní kejì rẹ lọ. Ọmọ dára ó dẹjọ́ abẹ́ òrí. Àwòpadà sẹ́yìn sẹ́ksì ṣùgbọ́n kò ní wá. Don't be intoxicated lọ́rọ̀ ayé lásán. Abíọ́lá màmá kú ni mo ti yẹn ò bá lọ. Owó ìwòrò ó darí ẹ̀dá lé ayé o. Èbúdọ́lá ò jẹ́ yàtẹ̀rọ ara rẹ̀ pa. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀.
Báwo ni?
Ah, wà.
Ṣé o ń jẹ oúnjẹ?
Mo ń enjoy mo ń jẹ. Bó ni ah ṣé wà?
Pẹ́ fọ́lọ́run.
Ṣé wà kí ló dé? Láti jẹ́ ni o tiẹ̀ wá pè mí ò wá mi wò rárá.
Má bínú, má bínú.
N lè bínú sí rẹ̀. N bá bínú sí ẹ. Kí ni mo fẹ́ kó dé? Ṣé wà? Lé tó fẹ́ kí n mọ lé yín náà.
Kò sí nǹkan kan. Mi ní kó má mọ̀lé wa, ṣùgbọ́n ó mọ̀ kó ti ṣe díẹ̀ tá a ti ríra last. So kò possible kí nǹkan déédéé mú ẹ́ sìn pé kó máa bọ̀ nílé wa. Tọ́lọ́run bá ní wàá mọ́lé wa, wàá mọ̀ bẹ̀. Tọ́lọ́run bá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i.
Ọlọ́run gan ò ní sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò kì í ṣe ọba àkà. Mo máa mọ ọbẹ̀. Màá mọ ọbẹ̀, màá tún dára sí i, wàá tún make me comfortable pàápàá.
Èkúdọ́lá o, èkúdọ̀rọ̀. Èkúdọ́lá o, èkúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúnijẹ́ nílá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àìmọ̀ wá wulẹ̀ ní kejì rẹ lọ. Ọmọ dára ó dẹjọ́ abẹ́ òní. Àwòpadà sẹ́yìn sẹ́ksì.
Lọ sọ́rí sí. Hello.
Hello.
Hello, Ẹ̀bù.
Tolú, báwo ni? Mo fẹ́ kó wá bá mi nílé ìtura tó close mọ́ ọ́fíìsì dad mi.
Ah, mi ò lè wá báyìí, ọ̀nà méjì gan-an.
Kí ló dé?
Ibi tí mo wà jìn ni.
Ọ̀nà ẹ̀jìn. Ọ̀nà ẹ̀jìn bíi ti báwo? Ó sọ fún mi pé ó máa jáde lénìí náà.
Kí ni ìtumọ̀ yẹn? Àṣé mi wá jẹ́ gẹ́gẹ́ bí aròbó tó máa gba permission kó tó jáde?
Tolú, báwo ló ń bá mi sọ̀rọ̀ báyìí? Ṣé o realize pé èébú ló ń bá sọ̀rọ̀ ṣá? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé ò kì í ṣàròbó? Ọ̀rẹ́ ti yé mi. Bọ́ nǹkan tí mo kàn fẹ́ kó wá ṣe fún mi sí ni. O gbọ́dọ̀ wá bá mi ibi tí mo wà sí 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 sí.
Ó dàá, mo ti gbọ́ tiẹ̀, wàá rí mi títí ọ̀la.
Ọ̀la? Ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? Mo ní kó wá bá mi sìn sí ọlọ́la.
Èkúdọ́lá o, èkúdọ̀rọ̀. Èkúdọ́lá o, èkúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúnijẹ́ nílá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá.
Tolú ẹ̀ Bẹ̀rẹ̀. Tó bá yẹ wà lè bùtù dé o, ó tún ti bẹ̀rẹ̀. Kí ló ń ṣe ẹ́ gan-an? Mo ní kó wá bá mi bì. Ṣé mo nǹkan tí mo fẹ́ rí ẹ fún ni? Ó wá sọ fún mi pé òkè ṣàròbó. Òun ó tún tọ́ mi o, òun wájà mi. Kí ló fẹ́ kí ṣe fún ẹ tí mo ṣe fún ẹ tán? Mo wá ń pè òun já mi níyàn. For what?
Ọmọ dára ó dẹjọ́ ààrẹ o.
Ọ̀rọ̀ òun ṣe ní ṣùgbọ́n.
Àwò padà sẹ́yìn sẹ́ksì ṣùgbọ́n kò ní wà. Don't be intoxicated lọ́rọ̀ ayé lásán. Abíọ́lá màmá kú ni mo fi jẹ́ ò bá lọ.
Bọ̀bọ́ yìí ti wá yàwọ́ pa.
Owó ìwòrò ó darí ẹ̀dá lé ayé o.
Èmi ò ní pé Tolú sọ fún mi pé òun ò ṣàròbó.
Èbúdọ́lá ò jẹ́ yàtẹ̀rọ ara rẹ̀ pa. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà
Kì í ṣe pé mò ń bínú o.
Tó bá tiẹ̀ bínú, á jẹ́ pọ̀rọ̀ mi ò yí ẹni. Ọ̀rọ̀ mi ò yí ẹ nìyẹn.
Ọ̀rọ̀ ẹ yé mi o. Ìwọ ni mo fẹ́ kó gba tèmi. Torí èmi ò mọ bí èèyàn ṣe máa wà lẹ́gbẹ̀ẹ́ odò. Tẹ́nìyẹn máa jẹun tán, tá máa ní kó fọwọ́ ra orí. Sọ fún mi báwo lèèyàn ṣe máa rí ọyàn ṣọ̀ṣọ̀ lọ́bẹ̀ tẹ́ máa ní kó máa jà sàn. Tí ẹ dá mi lóhùn, ìyàwó ẹ lówó olóòbá náà. Tó bá ya arọ ta ló máa gbé? Dá mi lóhùn, Èbúdọ́lá. Arówó ìyá bùnà, ó tún rí owó bàbá mú ṣeun rere. Bá a sọ̀rọ̀ kó gbọ́lá sí ẹ lára. Tolú sọ fún mi, èló là ń pa nínú mọ́tò tá à ń fọ́ yìí? Àtẹ̀gbọ́tà wa tá a kàwé o, kaníwèé ló ń dààmú wa. Ìgboro tó wá kàwé tó tún sórílẹ̀-èdè bàbẹ́ ẹ̀.
Ó ọ̀rẹ́, mo ti gbọ́ ọ̀rẹ́ yé mi. Mi ò bẹ́ẹ̀ jiyàn nítorí pé ìyàn jíjà máa ń ba ọ̀rẹ́ jẹ́ ni. Let it be, mo ti gbọ́. Ṣé ti gbọ́? Mo kàn fẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ ọmọ yẹn kọjá bó ṣe ń sọ yìí.
Bí báwo?
Ọ̀pọ̀ òyìnbó ló fi dúdú ṣẹ̀wá, àmọ́ ẹ̀gbọ́n ara ẹ̀ ó lé lérinwó. Fine, Ebúdọ́lá lówó lọ́wọ́. Ó fine, ó dùn wò lọ́mọbìnrin, kò sí nǹkan tí òun wá lára ọmọbìnrin tó rí lára Ebúdọ́lá, àmọ́ kò ní wà. Kò sí bí ẹlẹ́dẹ̀ wà bí o, kí n má parọ́ mọ́. Tí bá béèrè lọ́wọ́ ẹ̀ á fún mi o. Àmọ́ kò sígbà tó fún mi lówó rí tí mi ò gbowó mi lójú. Torí á sọ pọ́nrípò gbá ọ̀rọ̀ fún mi. Èmi ò dẹ̀ lè wá nítorí pé mo fẹ́ gba owó lọ́wọ́ obìnrin kóbìnrin wá gbà ṣe mi ṣe kò pọ̀ síbi mi ò lè gbà.
Tiẹ̀ nìyẹn. Èmi o, èmi lèmi sọ o, Báyọ̀ wá, èmi o, tóbìnrin bá máa gbà ṣe mi ṣe, jẹ́ ò gbà ṣe. Ìgbà tí mo lọ náà mi ò lówó, jẹ́ ò gbà ṣe. Kó bá ṣáà ti máa ń fún èmi lówó, tèmi bá ti ń rí owó lápò tèmi, ẹ fi gbogbo yòókù lẹ̀.
Ẹ ní tiẹ̀ nìyẹn, kò ń ṣe lọ́dọ̀ tèmi, pọ́lísì tèmi ó yàtọ̀, mo dẹ̀ ní gan. Bàbá mi ti sọ fún mi wípé kò sí bó ṣe lè wù kí ọkùnrin kéré tó, kó kéré ju abẹ́rẹ́ lọ, ọkọ ló gbọ́dọ̀ jẹ́ lórí ìyàwó. Èmi ò lè ṣerú ẹ̀. Máa padà láńjọ́ kan. Èmi ò ṣe tèmi bẹ́ẹ̀, mo ní pọ́lísì.
Àwa pẹ́ ní iṣẹ́ ìṣá.
Àánú ẹ̀ ló ṣe èmi o, torí èmi nílé wa. Ọkọ lolóbó orí aya, ọkọ túlàdé orí bọ́kọ́ kéré jù.
Owó ìwòrò ó darí ẹ̀dá lé ayé o. Èbúdọ́lá ò jẹ́ yàtẹ̀rọ ara rẹ̀ pa. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà àbúnìyẹ ní ńlá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, ọlọ́run gbé ọ̀gá. Ó má fi àìmọ̀ wá wulẹ̀ ní kejì rẹ lọ.
Tí n bá kú iṣẹ́ ńkọ́?
Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà àbúnìyẹ ní ńlá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, ọlọ́run gbé ọ̀gá. Ó má fi àìmọ̀ wá wulẹ̀ ní kejì rẹ lọ.
Ṣé mi ní kí n máa dáná oúnjẹ fún ẹ kó máa jẹun? Tó bá rí kòró tiẹ̀ lọ, màá dáná oúnjẹ fún ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ipò tó rí o máa ń kò ní nínú.
Aṣọ mi dìyà kíṣìn.
Owó tí orí ẹ o, àgbàdo wò, ṣóhun ló lówó jókòó lé o. Ilé ọ̀rọ̀ tẹ́rí ẹ òkun fẹ́ gbìn.
Ọmọ ṣẹ̀wọ̀n.
Àìmọye olówó nígboro.
Sórí ojú làgbà ń yá o, àgbà ò kì í yànà. Kí ló wà láàárín wa àti ọmọkùnrin tó ń wá bí láti bí jọ́ mẹ́ta yìí? Èmi ò mọ orúkọ ẹ o.
Màmí, kò sí nǹkan láàrin mi àti Tolú, ọ̀rẹ́ lásán ni wá.
Wo, èmi ò gbàdúrà kẹjọ́ ta o, ọ̀rẹ́ náà ni mo fẹ́ kẹ́ máa jọ ṣe. Ṣó mọ̀ yìí pé o ti parí ìwé ẹ̀? Tí ò bá síṣẹ́ tó ń wá ni, ọkọ ló kàn báyìí o.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí ni pé kí n fẹ́ Tolú?
Ọmọ ṣẹ̀wà mọ́ mi. Sórí tí gbà ò bá tí ì fọ́, kó fọ́ sí méjì, Kó fọ́ sí mẹ́ta, òun ní sogbásogbá lè so. Tí sogbásogbá bá sogbá tó fọ́, àá kò sí ojú àpò lè dàbí ojú ara àpẹ́ máa wà ń bẹ̀. Sọ́pàlà bàbá ti fọ́, kò ṣeé fi mọtí mọ̀. Ṣe bẹ́ẹ̀ mi amọ̀rọ̀rọ̀ ọjọ́ náà rí, amọ̀rọ̀rọ̀ amọ́lẹ́wà, sára ń dán bọ̀lọ̀. Ṣóun náà kọ́ yìí, ara pípọ́n ọjọ́ náà kọ́ ló ti ń jọ yìí. Ìgbára là ń búra, ẹnìkan ò kì í bú Ṣàngó lẹ́rùn. Ọmọ mi ṣeun ó ṣe ọjọ́ ń lọ. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ṣé ọmọ mi?
Mo fẹ́ kẹ́ mọ̀ yóò kù bí ó àní mo fẹ́ kẹ́ mọ̀. Bá ṣe bẹ́rù làpọ̀ mọ́ owó ẹrú ní bàbá owó tó nílé ẹ̀ka kan kò mà ní àní má fi dùwàdùwà lẹ́.
Hey, darling. Kí ló ń ṣe ẹ́ náà?
Tolú, Tolú, kí ló wá ṣe ń bì?
Well, mo kàn ní kí n máa assist wọn bíbá kí n lè rí change díẹ̀ ni. Hello.
Kó wá máa ṣe kí ni? Sórí ẹ dàrú ni? Nǹkan wà ní ọpọlọ ẹni. Tolú, kí ni ó fẹ́ tí mi ṣe fún ẹ? Kí ló fẹ́ wọ̀ tí mi ò rà fún ẹ? Sórí ẹ dàrú ni? Nínú car wash.
Ìtàláwà, ìtàláwà.
Ṣọ́tà bí ọmọ gbọ́dọ̀ sọ̀hún.
Ìtàláwà làwọn stop ẹ̀.
Ìwọ ní dọ̀tí òṣì. Ọ̀rẹ́ gbà mí náà. Wọ́n bọ̀bọ́ yóò ní dọ̀tí ni náà ń fi dọ̀tí rí mi lára náà. Ọ̀rẹ́ mi gbà mí náà. Kí ni Tolú wá ṣe nu car wash tó wá di pé ó fọ́ mọ́tò? Òkè ká tiẹ̀ wá ní dad mi lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Ó mọ bọ́ ọ̀rẹ́ wọn ṣe máa wá wọn wá. Àwọn governors, commissioners, senators kọ́ wá máa lọ bẹ́ẹ̀ yẹn, kọ́ wá wò pé èhó mi Ebúdọ́lá. Èmi Ebúdọ́lá. Ọ̀rẹ́ mi ò mọ status mi nínú ilẹ̀ yìí náà. Kọ́ wá gbọ́ pé èhó mi lọ́kọ tèmi ń fọ́ mọ́tò nu car wash.
Take it easy, ọ̀rẹ́ mi. Ìta gbangba la wà, kò yẹ kó máa disgrace ẹni báyìí.
Mo ń disgrace ẹ? Mo ò tí disgrace ẹ o. O lè believe pé last time tí mo lọ sí London fún summer, mo ra ṣòkòtò díẹ̀ yìí fún. Ṣòkòtò díẹ̀ tó wá ń wò yìí, ó cost £170. Òun ló lò ṣí ẹ wọ̀ tó fi ń fọ mọ́tò.
£170 is just like 40,000 naira. Take it easy now, kò lè tó dodo yẹn. 40,000 naira ló torí ẹ̀ ń disgrace èèyàn báyìí. Kí ló tó máa ń ṣe báyìí now? Ah.
Oh, ọ̀rọ̀ tiẹ̀ ṣẹ̀ yé mi ni. So £170 ń ṣòwò. Ọ̀rọ̀ ẹ ò lè dùn mí. Ṣorí tó bá jẹ́ pé dad ti tiẹ̀ ó wà lára àwọn gbajúmọ̀ ilẹ̀ yìí ni bí bàbá ti tèmi. Tó bá jẹ́ pé ọmọ tó fowó tọ́ ni ẹnì, ó ní máa sọ fún mi pé £170 kò kí ń ṣòwò. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? Wọn ò fowó tọ́ ẹ ló fà á. Ọmọ lẹ́lẹ̀. Ṣó yẹ pé onídọ̀tí ni ẹ? Ṣó wí pé you are a disgrace? Ó ń dọ̀tí mi. Wà láìtàláì tí yóò bá ń ṣe ọlá Ọlọ́run tí mo wò mọ́ ẹ lára ni, màá ní kó bọ́ ṣòkòtò díẹ̀ yìí.
Wàá bọ́ ṣòkòtò ń dì mí níta gbangba.
Máa bọ́, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wàá bọ́ ta gbangba báyìí. Tọ́lọ́run tí mo rò mọ́ ẹ lára ni, ìwọ ní dọ̀tí ó ṣe ọmọ lẹ́lẹ́. Gbọ́gbọ́gbọ́gbọ́ owó ṣì kúrò lára mi. Sórí láyé ẹ má tún fọwọ́ kàn mí mọ́. Tó bá fẹ́ fi ọwọ́ ẹ̀ yìí kàn mí, wàá wẹ̀ pẹ̀lú clean. Area jik wàá ra falopud, àwọn ọṣẹ tó ní agbára tó yẹ pé ó máa ń fọ ìdọ̀tí mọ́ ló máa fọ, because ìdọ̀tí ni ẹ́. Ó wò mí dáadáa ni. Ìwọ ní dọ̀tí ó ṣì olóòórùn òṣì.
Àìmọye olówó ní fowó tá a mọ̀ mọ́.
Ó ṣì ó dàbí nǹkan wà lára wọ́n ṣì dànù.
Ẹ̀wọ̀n ọmọ ọdún bá ọgbọ́n ṣe dáadáa. Àánú ṣe mí ó Èbúdọ́lá. Máma lóró rere jìnnà síra rẹ̀. Èbúdọ́lá o, Èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, Èbúdọ̀rọ̀.
Ah, Tolu disgrace me, ó disappoint me. Jean tèmi ra £170 ló fi lọ́ fọ mọ́tò car wash. Ọ̀dẹ̀ níkẹyẹn náà, ọ̀dẹ̀ tí ò lọ́pọlọ, olóṣì níkẹyẹn, ọmọ olóòórùn burúkú yẹn sọ fún mi pé èlé ni £170, ṣebí 40K ni. Olóṣì bàbá èrò owó rà o. Last week kọ́ ló wá bá mi lé pé kí n yá òun lówó, olóṣì ó bá mi sọ̀rọ̀ wèrè. Wo kò tiẹ̀ tí ì rí nǹkan kan. Tolú ò tí ì rí anything. Ẹ máa gbà mí kẹ́ ẹ, bàbá ṣe fẹ́ kó bá mi ni. Àbírò bàbá òṣì wo lélẹ̀? Ṣé dèdè wà ní etí yín ni? Ẹ gbọ́ pé mo hàn fún yín ni. Ṣé ẹ fẹ́ kó bá mi ni? Ah, ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ̀yin lẹ má jẹ́ kéèyàn ṣì sọ o. Ẹ má jẹ́ kéèyàn ṣì sọ o.
Ọmọ mi, tó o sì rí pé wọ́n ló sì fẹ́ fi mọ́tò kọlù mí, tó sì yẹ kó o wí fún un pé bàbá ẹ má bínú kí n sì mọ bá tèmi lọ.
Sọ́ọ̀ lágbà ń lé ni àbíbọ̀ ló ti jẹ́ tòsí tí wọ́n ń sọ̀rọ̀ sí báyìí?
Èmi ò lágbára dáradá lé bí ẹ̀yin báyìí. Tí o bá ṣe frustration tó ṣe yín ni, ẹ ní kúrò nínú ilé yín kí á máa rìn lójú títí bí ìgbà tẹ̀wá pálọ̀. Ẹ wo, tí bá gbá yín dànù wà láìtàláì, wọn ò ní mú mi sí torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọmọ olówó ni mí. Pàpá mi máa rìn, dad mi ó máa rìn ni mo sọ fún yín yẹn. Òkú yín kàn máa dòkú ìjọba ni. Ẹ dúró sọ́nà.
Ah, ìwọ náà sì fẹ́ dàgbà báyìí. Òun sì fẹ́ dàgbà ló ń sọ̀rọ̀ ságbàlagbà báyìí, só sì dá báwọn ọmọ yìí. Ah, ó dà kò burú. Gbogbo èèyàn ọmọ ọ̀sìn ọ̀rọ̀ yín ò tiẹ̀ yéèyàn, ẹ sì sọ̀rọ̀ rádaràda, ẹ sọ̀rọ̀ bàṣàbàṣà sí àwọn àgbàlagbà bó ti wù yín, só sì dá báwọn.
Ẹ dúró lọ́nà sí, màá gbá yín dànù báyìí, màá wọ́ọ̀kú yín sí títì. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀?
Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abùyẹ̀ ní ńlá yìí. Ó jẹ́ rẹ̀ra rẹ̀ lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àìmọ̀ wá.
Ẹni tó bá rí ẹ ń sìn, á sọ pé ó ti dàtún bí ó ti change. Wọn ò ní mọ̀ pé àsunkún símú ẹ̀ ó fi kún pamọ́ ni. Èbùdọ̀lá, kí ni problem ẹ̀ gan? Tínú bá ti bẹ̀rẹ̀ sí níbi ẹ̀ báyìí, ò nọ́mà mọ́. Gbogbo nǹkan tó ti ṣe fún mi láti bẹ̀rẹ̀ ọjọ́ tó ti mọ̀ mí, ìwà bẹ̀rẹ̀ sí ní kàfáyé. Ọlọ́run nìkan ló ní kó má rántí sọ wípé ìwọ ló túṣì lé tí mò ń gbé lójú ọ̀rẹ́ ẹ̀. Ó pọ́n mi lé, wàá tú mi sí òwò ní gbangba, wàá má ṣe òbúra, wàá bá mi kọ̀rọ̀, wàá fẹ́ fi bò mí. Tí bá wa sọ̀rọ̀, wà ní ìfẹ́ ni, ìfẹ́ tó ní sí mi ló jẹ́ kó máa misbehave, ìfẹ́ yẹn ló jẹ́ kó máa misbehave. Wo, jẹ́ kí n sọ kí nìkan fún ẹ, mi ò mind kífẹ́ yẹn má tó yẹn, kí wà ọmọlúàbí tó bá wà lálẹ́ kó increase, kífẹ́ reduce, mi ò mind. Honestly, mi ò mind. Kí ló dé gan? Anyway, mo ṣe problem. Àgbà tó jọkùn ni ó ní kí tinú máa gbénú, kí tìta máa gbé ta ni. Mo ti mọ nǹkan tí màá ṣe, má worry, mo ti gbẹ̀bẹ̀. Let's forget about it for now.
Ó ṣe ọkọ mi, mo ní ṣe rẹ̀ mọ́, àmọ́ ìwọ náà má lọ síbẹ̀ yẹn mọ́ o.
Ó jẹ́ ká sọ̀rọ̀ yìí kó yé wa o, jẹ́ kó yé wa. Let me tell you something, ẹni tó bá láṣọ kan kò ní sọ pé kìsà ni o. Nígbà tí mo ò tí ì lọ́nà mi nǹkan.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bí mo ti sọ fún ẹ pé mo ti bá ẹ bá dad mi sọ̀rọ̀, wọ́n jẹ́ níṣẹ́ yẹn máa bọ́ sí i. Mo jẹ́ ti sọ fún ẹ pé màá máa fún ẹ lówó tó tówó lóṣooṣù. Àbí kí ló tún fẹ́?
Come in. Ah, Ṣẹwà. I'm fine. Báwo? Ṣẹwà pa.
Tolú, ta lélẹ̀?
Oh, Ṣẹwà nìyẹn. Childhood friend mi àti Kazeem ni. Yeah. Àti Kazeem ni.
Childhood what?
Yeah, our close gone, àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Ọ̀rẹ́ lélẹ́yìí tó ń rìn ṣìrìnṣìn bí ọmọ tó ń fowó tọ́ yìí.
Come on, stop it.
Jọ, ṣé mi ló ń wẹnu sí lára? Ṣé torí títí àlòkù òyìnbó tó kó sọ́rùn àbí ti bronze medal tó kó sétí tó pè ní earring ló jẹ́ kó máa bá mi sọ̀rọ̀ anyhow?
Èmi mo kọ́ àlùkò òyìnbó sọ́rùn, èmi ọmọ olówó.
Tó bá jọ́ mo lọ́wọ́, ṣé mo jẹ́ lọ́wọ́ bàbá ẹ̀ rí ni?
Tolú, ṣé o gbọ́ ọ̀kan tó ń sọ? O ò dẹ̀ sọ anything. Ṣòrí tó o bá jẹ́ kó jáde nínú ilé yìí sìn, má gbá lójú ni.
Ẹ́ wọ́n gbẹ́ mi lójú. Wọn ò bí fún nìkan pa ẹ̀dá tó o bá gbà ò ní gbá mi mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé èmi ni mo tó bẹ́ẹ̀ àbí?
Ó gbẹ́ sí mi.
Ẹ sí mi. Tolú, ó gbá etí mi, ó dẹ̀ ń wò.
Bí mo ṣe ń wò ọ́ náà nígbà tí wọ́n náà fọ́ létí nìyẹn náà.
Oh, ṣé nǹkan tó máa sọ nìyẹn? Man, this is cheating.
Hmm?
Mo mọ̀ mọ̀ dúró ní kò má rò pé mo fẹ́ sá fún ẹ. Give me another one and we give you double. Idiot. Ìwọ ọmọ tó ń tọ́ nílé eré ìyọmọ òṣì.
Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abùyẹ̀ ní ńlá yìí. Ó jẹ́ rẹ̀ra rẹ̀ lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àìmọ̀ wá wù lẹ́rìn kejì rẹ lọ.
Téèyàn bá ti fọbọ́ tán, èèyàn máa ń tún gbogbo ibi téèyàn ti fọbọ́ ṣe.
Ọmọ dára ó
Tó bá fọwọ́ fọ̀ wá àárẹ̀ ìyàbọ̀, gbogbo lẹ̀lẹ́ àkún fún mi, gbogbo sínkì yẹn á sì dọ̀tí.
Ẹ ṣé ìwọ ò mọ̀ wípé téèyàn bá fọbọ́ tán, èèyàn máa mop gbogbo lẹ́lẹ̀, èèyàn máa fi napkin clean gbogbo table yẹn ni? Ó dẹ̀ fi gbogbo ẹlẹ́ yamayama. Wá, èmi ò fẹ́ ọ̀bù o, mi ò fẹ́ ọ̀bù rárá rárá, torí bó ṣe ń wò mí, tí mo bá kí ẹ mọ́lẹ̀, kọ́nà má jẹ́ kí n lù ẹ́ pa fáwọn tó ní ẹni. Mi ò fẹ́ ọ̀bùn. Tó bá ti tún inú ilé mi ṣe, tó ti ń nú gbogbo ẹ̀, tó ti wà nímọ̀tótó, ò ní máa rí ojú pípọ́ mi. Ṣùgbọ́n tó ṣe ìmọ́tótó nínú ilé yìí, wàá rí ohun tó ju ojú pípọ́ lọ. Ṣọ́gbọ́n mi àbó dáhùn.
Then tó bá di next week, ó máa lọ bẹ̀rẹ̀ lesson. Bẹ́ẹ̀ ni,
Torí mi ò fẹ́ èyí tí èèyàn máa gbọmọ ọ̀dọ̀ tó máa ní pé nítorí pé ojú ọmọ ọ̀dọ̀, nítorí náà kò di játijàti, kò di ọlọ́dọọdọ, tàbí ká máa ní pé kó wá máa lọ pàtẹ tàbí ká máa lọ fẹ́ sí ṣọ́ọ̀bù. Èmi ò bìlífù ní gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Tó bá wà lọ bẹ̀rẹ̀ lẹ́sìn yẹn, tí wọ́n bá ti wá bí ẹ re tàbí tí wọ́n ti wá bí ẹ dáadáa, kó wá mú ìwé ẹ, kó wá gbájúmọ́ ju iṣẹ́ ilé ti tèmi lọ. Sórí Ọlọ́run má jẹ́ kí n pa ẹni, kó má jẹ́ pé ó kú ẹ ni màá fi ránṣẹ́ sáwọn tó ní ẹ. Sórí tí mo bá kí ẹ mọ́lẹ̀, màá lù ẹ padà fáwọn tó mú ẹ wá ni. Kódà tí wọ́n bá ní ẹ wọn ò ní mú ẹ mọ́, wàá máa kàwé ẹ, wàá dẹ̀ máa ṣiṣẹ́ lẹ́nu tó bá gbó. Kí ló ṣe é? Kí ló dé?
Mummy, ìyà jẹ mí o.
Ìyà jẹ ọmọ ti tèmi, àbí kò ní da fún ìyà náà ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo lọ ni. Mo bọ́ ọmọbìnrin kan bẹ̀. Mi ò bá wí o, mi ò bá sọ̀rọ̀, mi ò bú mi ṣe kọ́kọ́ fún. Ó bẹ̀rẹ̀ sí ní bú yín, ló ń bú dad mi, ló ń bú everybody. The next thing tó máa ṣe báyìí, ó gbá mi létí.
Ní gbogbo tí ẹ ń gbóná yìí, àwọn olórí burúkú lọmọ òun ni. Ṣé irin lọ́dún fún lọ́nà ọ̀pẹ létí ni? Kábíyèsí ọlọ́ àbọ̀ kò ní ó máa ṣòfò ni. Ó bú èmi àti bàbá ẹ, ó sọ fún wọn irú èèyàn tèmi àti bàbá ẹ jẹ́ ni.
Mo sọ fún pé ọmọ olówó ni mí.
Àwọn tó bí ò ní jèrè, òun kò ní jèrè àwọn tó bí. Èmi àti bàbá ẹ ló sọ̀rọ̀ sí. Àbọ̀ lórí burúkú ọmọ ni, àbọ̀mọ̀ òfò ni. Ẹni tó wá lọ bá kí ló sọ?
Kò sọ kankan, òun ṣe ló kàn ń wò mí.
Kò sọ kankan, olórí burúkú ènìyàn ni. Kó pàápàá olòṣì ènìyàn. Ṣé ní nǹkan tèmi sọ fún ẹ nípa olówó àti tálíkà? Olówó ń ṣọ̀rẹ́ olówó, olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì, oníkálukú ń ṣọ̀rẹ́ ara wọn ni. Mo sọ fún ẹ, mo ní má gbé bàárà ẹ lọ sọ́dọ̀ tálíkà, torí tálíkà ní tálíkà máa máa jẹ́, olòṣì ní tálíkà, tálíkà ò rí jẹ, tálíkà ò rí mu, olórí burúkú ní tálíkà. Tí wọ́n bá ti ń pòkú èèyàn, ó yẹ kí tálíkà náwó ni pé èmi rè òkú èèyàn ni mí. Olòṣì ènìyàn, mo ti sọ fún ẹ pé góòdìgà lásán ni, ó dẹ̀ ní gbọ́ sí mi lẹ́nu. Sórí àtọ́ ti fi ń jẹ́ sìn lẹ́nìí ni màá wá jẹ́ kó mọ̀ wípé o ní ìyá. Lẹ́nìí ló máa mọ̀ wípé ìbí ju ìbí lọ. Lẹ́nìí lèmi máa fi yé wípé bí mo wá ṣe wá bí ẹ, ó wá yàtọ̀ sí bí ìyá láyà àti pọ̀rípọ̀gbà bàbá ńlá bàbá ẹ̀, bí wọ́n ṣe bí ìyá, bí wọ́n ṣe bí gbogbo ọmọ ní ìran wọn. Màá jẹ́ kó mọ̀ wípé ó ká èmi lára ju gbogbo bẹ̀rẹ̀ lọ. Òfò tó fẹ́ ṣe lẹ́nìí ló máa ṣe. Lẹ́nìí ló máa mọ̀ wípé èèyàn ló bí ẹ. Màá jẹ́ kó mọ̀ pé ìbí ju ìbí lọ, kò ní dá fún, kò ní dá fáwọn, kò ní dá fún gbogbo ìdílé orí burúkú gbogbo òfò ni wọ́n máa ṣe bí omi ẹ̀fọ́ kò ní. Mọ́ bọ̀.
Àìmọye olówó nígboro tá a mọ̀ pé dáadáa. Àánú ṣe mí o, èébú dọ́là.
Olóṣì ẹ̀ lélẹ̀, olórí burúkú ẹ̀ nìyẹn. Ìwọ lọ́wọ́ wọn ló bá ṣe ìwọ ló bá mi bí, ṣé ìwọ ló bá mi bí? Wọ́n bá ṣe wọ̀ mí, àbọ̀ lórí burúkú ni wọ́n bá ṣe wọ̀ mí, kò ní dá fún àbọ̀ ṣe wọ̀ mí, àbọ̀ ṣì èrè ni, kò ní dá fún àwọn tó ní ẹ láyé, ó máa bàjẹ́ fún ẹ. Wọ́n lọ ṣe Ọyọ jáde, ìwọ ló bá mi bí. Wọ́n náà ọmọ kan àwọn lórí burúkú lélẹ́yìn, àwọn ọmọ òfò ọmọ lásán jáde, àwọn lòṣì aláìníbi nínú kò ní dá oníṣòwò àbọ̀ lórí kò ní dá fún ẹni 21 òní Buhari rùn nítorí ẹ̀ máa wàá rò pọ́n fẹ́ pa ilé mi. In fact, ó máa kú dànù lẹ́nìí ni.
Bí kò tó ní ó máa ń kò mí nínú.
Lò ṣe ọmọ ọmọ burúkú ọmọ ọ̀gbọ́n kí o.
Owó tí orí yẹn o, àgbàdo lóhùn ló lówó jókòó lé o, ilé ọ̀rọ̀.
Kásán Tolú.
Ẹ káàsán.
Ṣé kò sí kankan?
Ṣé wàá ní wọ́n fẹ́ rí?
Ṣé kò sí kankan?
No, wọ́n kàn fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni. No, kò sí nǹkan kan mọ́.
Ṣẹ́wà. Wọ́n ń béèrè ẹ̀ ta o. Ta ló ń béèrè?
Báwo ni ṣe wà?
Madam, you are under arrest.
Kí ni mo ṣe, Tolú?
You under arrest. Ẹ wá arrest ọmọ mi lé.
Tolú, Tolú tí mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò sí kankan, ní kò sí kankan. Ṣé màá mọ̀ pé ó arrest ọmọ mi nínú ilé, màá dẹ̀ pé ọmọ mi jáde fún wọn tí mi kì í ṣábí ọmọ wèrè Tolú. Under arrest, èmi wá fi ọmọ mi sílẹ̀ fún yín, ẹ̀ máa mọ́mọ́ lọ. Ẹni under arrest.
Àánú ṣe mí o, èébú dọ́là. Máma lólóore rẹ̀ jìnnà síra rẹ̀. Èébú dọ́là o.
Èmi ni o. Ẹ ra sà.
Rárá o.
Ẹ jọ àwọn madam tó ń gbénu ilé yìí ńkọ́?
Wọn ò sílẹ̀.
Àwọn dáàdì náà ńkọ́?
Àwọn náà ò sílẹ̀.
Ẹ jọ, ṣé mo lè dúró dè wọ́n?
Free world láwa, ẹ lè dúró.
Ah, uncle. Ẹ mo rò nígbà tí mo ní mo lè dúró dè wọ́n kí n wọnú ilé kí n dúró ni.
Madam, ẹni kẹ́ ẹ wọnú ilé kẹ́ ẹ dúró dé wọn. Mo sọ fún yín pé àwọn onílé ò sí nílé, ẹ wá ní kẹ́ ẹ wọnú ilé kẹ́ ẹ dúró dé wọn. Ah ah, kò possible.
Kò burú bàbá ọkọ mi, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tẹ́yìn náà lè bá mi dá sí ni. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ ní àárín ọmọ mi àti wọn ni mo ṣe ní pé kí n wá wò wọ́n.
Ẹ lè dúró dé wọn. Tó bá yẹ pé inú ilé fẹ́ dúró sí, ẹ lè dúró. Madam, ṣe rí bí mo ṣe dúró tì yìí, mo ti ń pẹ́ jù. Ẹ ṣé gan.
Àìmọye olówó nígboro tá a mọ̀ mọ́ wọn. Ẹ̀wọ̀n ọmọ ọdún bá gbọ́n ṣe dáadáa.
Tolú, aṣọ lórí burúkú nìwọ yìí. Ọmọ gidi ni mo pè ẹ́. Ìwọ mú ọmọ tèmi ẹ lọ fi sí àhámọ́. Wọ́n wá fìwọ́ sílẹ̀. Ó wálé àbí? Ó dájú pé àwọn òbí ẹ̀ ò ní jèrè ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé wọ́n fẹ́ kí n jèrè ọmọ mi ni? Mo béèrè lọ́wọ́ ẹ ni. Àlọ́ lélẹ́yìí o, kò ń ṣèjà. Mo wá fún ẹ ní èní sí ọ̀la tí ọmọ mi ò bá wá bá mi lé. Àwọn òbí àárí ẹ, wọn láwọn kọ́ làwọn bí ẹ.
Èébúdọ́lá, Èébúdọ́lá, wá tètè wá bá mi lọ síbi tí mo fẹ́ rán ẹja rẹ ilẹ̀ iṣu. Wá bá mi lọ sí. Kí ló dé? Èébúdọ́lá, Èébúdọ́lá, ẹ gbà mí o! Èébúdọ́lá, Èébúdọ́lá, ẹ gbà mí o! Ẹ gbà mí o! Yẹ kí ló sọ ọmọdé fún mi? Èébúdọ́lá, yé ẹ gbà Ọlọ́run o! Ẹ gbà mí, ẹ gbà mí jáde.
Àánú ṣe mí o, Èébúdọ́lá. Máma lólórí rẹ̀ jìnnà síra rẹ̀. Èbúdọ́lá o, Èbúdọ́rọ̀.
Nurse Kíkẹ́ ńkọ́?
Mo sáré lọ sí ward 4 ni mà.
Ìdí tá ló ṣe dressing Mr. Adéoyè?
Èmi ni mà.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣó ti fún láwọn oògùn ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Result test tá a ṣe ńkọ́?
Ọ̀ tí mo wà.
Well, tó bá mu wá kó jẹ́ kí n mọ̀. Mo fẹ́ dé òkè lọ́dọ̀.
Èbúdọ́lá o, Èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, Èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúlé ẹni ńlá yìí. Ó jẹ́ rẹwà tẹ́lẹ̀, ọ̀gá ọ̀gá. Ó máa fi àgbọ̀n wá wùlẹ̀ ní kejì rẹ lọ. Èkejì ọmọ ooo, èkejì ọmọ bákan náà la wáyé.
Madam, ẹ kú tọ́jú.
Ẹ ṣé, doctor.
Àmọ́ ẹ ṣókù díẹ̀ káàtó. Ẹ ṣe jẹ́ kí sickness wọ ọmọ yín lára tó tó ìkẹ́tù gbé wá.
Irọ́ o, ah, ṣé ní immediately tó ṣẹlẹ̀ náà ni mò ń gbé bọ̀. Mo kàn ní ah, bá mi mú nǹkan nulẹ̀ o, bó dẹ̀ ṣe ń bọ̀ tí mo dẹ̀ ní kí n gba ohun tí ó tí mo ṣe tí mo rán, ó kàn yẹgẹrẹ ni. Bó dẹ̀ ṣe yẹgẹrẹ báyìí, bẹ́ẹ̀ náà ni mo pick ẹ̀ up láàrú dé hospital níjẹta yẹn. Mi ò tiẹ̀, mi ò adé, mi ò dúró for 5 minutes nílé.
But nǹkan tó wá jẹ́ surprise fún mi ni pé gbogbo series of tests tó yẹ ká carry out ni mo ti ṣe, but to my surprise, pàtó náà ni. A test ẹ̀jẹ̀, a test ìtọ̀, a test ìtọ̀, same náà ni. Mo tún invite colleague mi from other hospital, the same result náà là ń rí.
Doctor, same result bíi ti báwo? Nǹkan kò ṣe, kò sick, nǹkan kò ṣe, wà okay.
Mi ì gbárù iṣẹ́ báyìí rí, madam.
Ẹ kí wàá ní ká wá ṣe báyìí mà?
Ọlọ́run nìkan ló kù tá a máa máa pè báyìí, because kò tiẹ̀ yé mi gangan fúnra mi, but all the same.
Èkejì ọmọ bákan náà la wáyé. Ìbí òdùdó mo fẹ́ kẹ́ mọ̀. Ìbí òdùdó àní mo fẹ́ kẹ́ mọ̀. Bá ṣe bẹ́rù làpọ̀ mọ́ owó ẹrú ní bàbá. Owó tó ní ẹ̀ka kan kò mọ̀ ní àyíká fi dùwàdùwà lẹ́ni kejì.
Èèwọ̀ lè wá káwọ́ lẹ́rọ̀ tó wá ń wò tó ń ṣe bẹ́ẹ̀ pọ̀, àjẹ́ ní ẹ̀ mo ti mọ̀. Tọ́rọ wò mí, ó ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ nǹkan tí mo sọ. Mo ní kó tú ọmọ mi sílẹ̀, mo ní kó tú ọmọ mi sílẹ̀, àìtú ọmọ mi sílẹ̀ wọ́ àwọn ọ̀run àgbẹ̀ ní àlejò. Ẹ òkè ọ̀run wọ́n tó bá débẹ̀ bá wá tún dẹ́ padà sílé ayé pé kó tún wá jẹ́ ìyẹn lẹ́kẹ̀ẹ́. Ó mọ̀ pàjẹ́ ni ẹ. Èmi ti rí ẹ, gbogbo ibi tí mo dé pátápátá ni mo ti rí pàjẹ́ ni ẹ. Bó ṣe ń wò mí, èmi ti wá mọ̀, mo ti rí pé òfin mú àjẹ́. Tí mo bá wá padà bọ̀ báyìí, máa kó àwọn ọlọ́pàá wá, wọ́n wá gbé ẹ lọ, wọ́n wá mọ̀ wípé yes, àjẹ́ gan ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀wọ̀n. Sórí ilẹ̀ tó wọ ẹsẹ̀, ọfẹ́ sọpọ̀ mọ̀ pa ẹ̀, ṣé ọfẹ́ sọpọ̀ mọ̀ pa ẹ̀? Ó dà, búra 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 sí bábà tàlẹ́sẹ̀, kó búra sí, kó sọ pé wọn ò mọ̀ nípa bóyá ọmọ mi bó ṣe ń ṣàìsàn. Bá mi kúrò lẹ́yìn ọmọ mi, padà lẹ́yìn ọmọ mi, kọjá kọ́mọ mi kọ́ ló ń lò ṣe olórí burúkú. Ó wá wò bí ọ̀dẹ̀, ó wò bí olóńlá mi lójú yóò ròjò ló ń ṣe bí olóṣì bá ṣe bá ogun oṣó ogun àjọlùgbó. Bí mo ṣe lọ tí mo bá máa fi padà wàá rí tí màá fojú ẹ̀ rí ikú wọlé tó èmi tó bá kú èmi mo pẹ́. Òkú ẹ̀ náà máa dé bíbá wá pé mo pẹ́ kò ní dá fún ẹ, kò ní jẹ́.
Ọ̀gbẹ́ni Bámidélé Àjàsà.
Wọn kúkú nífẹ̀ẹ́ lòmí ṣe yín.
Ẹ̀ẹ́.
Ó mà ti tó ọdún 3 báyìí.
Ọdún 3 kẹ̀. Látìgbà tó ọmọlúàbí ti kú ni mo ti pọ̀ sókè rajà. Nítorí pé olóṣèlú tí ò bá ti sí nínú ìjọba ilẹ̀ yìí á jìyà, á tún bùyàn jẹ pàápàá. Èmi ṣe rárá dọ́gbọ́n sí mi bọ́ sókè ọya lọ́hùn mi ń dọ́gbọ́n sí mi ṣáà ń dọ́gbọ́n ara mi náà láti nǹkan bí ọdún 18 sẹ́yìn ni mo ti wà ń bẹ̀. Mi kàn máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti wo ìyàwó àtọmọ níjẹ.
Ẹ kúkú parọ́, àwa náà padà ṣe tiwọn ló gbé wa dépò tá a wà lónìí.
Ọlọ́run kò ní já yín wálẹ̀.
Àmín.
Báwo dẹ̀ ni ìyàwó àtọmọ kọ́?
Àdúpẹ́ àdúpẹ́, àwọn tiẹ̀ náà ńkọ́?
Ní tó gbé mi débí nìyẹn o. Wọ́n ní ọmọ mi lọ bá ọmọ yìí olówó kan jà, ló bá fọwọ́ lágbà lójú, ló bá dèrò àhámọ́ lọ́dọ̀ yín bí.
Àbọ̀mọ́ ẹni Ọmọṣẹ́wà.
Bẹ́ẹ̀ ni ọmọ mi ni, ègún lọ́kan ṣoṣo tí mo ní nìyẹn o. Kò ní níwájú bẹ́ẹ̀ dẹ̀ ni ò ní lẹ́yìn o. Gbàrà tí ìyá ẹ pè mí ó ti wà láhàámọ́ ni mò ń sáré bọ̀ o.
Mo ṣu èmi olómi sí lára mi. Fún mi 1 minute. Hello? Mú Ọmọṣẹ́wà wá tó bá ọmọ olóyè Gbọ́njúbọ́lá jà nísinsìnyí ni o, nísinsìnyí.
Ẹ ọ̀rẹ́, ọgbọ́n wo ló lè bá mi dá sí tí ọmọdé máa fi kúrò bí ilé mi? Nítorí èyí wàá lè wọ.
Sir. At least you can go.
Okay, sir.
All right.
Mọ́ torí mo tiẹ̀ mọ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, màá sa gbogbo agbára mi kó lè tẹ̀lé ẹ lọlé. Àmọ́ tí kò bá possible, very láàárọ̀ ọ̀la, á bá yín lé.
Ọlọ́run á dẹ̀ ṣe inú tiẹ̀ náà. Pẹ̀lẹ́ ọmọṣẹ́wà, pẹ̀lẹ́.
Dádì mi, àìlówó lọ́wọ́ yín ló fi ìyà jẹ mí báyìí.
Èmi náà mọ̀, àmọ́ mo fẹ́ kó mọ̀ yìí pé àtàrí ló ń fi wàhálà yìí ni o. Àpàjùbà ọmọ ilẹ̀ ọrọ̀. Mo filẹ̀ yìí sílẹ̀, mo sá lọ sókè ọ̀yà. Ṣé bí nítorí owó náà ni? Àfi k'Ọlọ́run fi iṣẹ́ yìí ní ọmọ mi, wò ó má sunkún mọ́.
Sórí, má rò bẹ́ẹ̀. Bí yìí ò ṣe, bóyá èyí tó ju ilé lọ ni ò bá ṣẹlẹ̀. Bàbá ẹ̀ náà ṣàrè lórí ìkàlẹ̀. Ó dẹ̀ ti gbìyànjú dáadáa. Fọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n má bínú, pẹ̀lẹ́. Wá wo, máa gbìyànjú. Àmọ́ wọn náà á gbé ìgbésẹ̀ torí èèyàn mímú ẹ lẹni tó ti ọmọdé ìmọ̀lẹ̀.
Ẹni mímọ́ mi.
Èké kì í ọmọ ooo, èké kì í ọmọ bákan náà là wáyé. Ìbí òdùdó ẹ̀ẹ́dẹ̀mọ̀. Ìbí òdùdó ẹ̀ẹ́dẹ̀mọ̀. Bá ṣe bẹ́rù làpọ̀ mọ́ owó ẹrú ní bàbá.
Táì mú wò yìí.
Olóyè, ẹ rà sà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ó mà tọdún 10. Ẹ ǹlẹ́ madam.
Ìyàwó mi.
Ẹ ǹlẹ́ o. Ee, Bámidélé.
Ẹ bẹ́ẹ̀ ni, ìyàwó lóye ẹ rà.
Wonderful. Wọ́n júwe ọ̀dọ̀ mi fún yín ni àbí báwo?
Àbẹ́ ìlẹ́ni léyìí.
Èmi mo nílé, ilé mi rèé.
Ọpẹ́ o.
Ṣé ò sí?
Wàhálà kékeré kan ni. Ọmọ mi ló tì mọ́ station. Wọ́n wá ní tí àbá wá sí bíbí pé ẹni tó tì mọ́lé ibí ni àwọn òbí ẹ̀ ń gbé. Tó bá rí wọn, wọ́n ní wọ́n ní fi ọmọ mi lẹ̀.
Ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ ni ìyàwó mi ló máa ní kí wọ́n dá sẹ̀ríà fọmọ yẹn. Ó dà pé ó bọ́ ọmọ ẹ̀já ni.
Bàbá olóyè, ọmọ mi ni. Ọmọ mi ni, ọmọ yín ọjọ́ sí.
Òun ni ẹ́.
Ọmọ mi ni.
Oh my God, ohun tí Yorùbá máa ń wíre o. Wọ́n ní ta bá sọ òkò sí ọjà, ara alẹ́ ẹni ló máa ń lọ bá. Anyway, à ń yanjú gbogbo wọn yẹn. Good to see you.
Ẹ ṣe sà.
Iṣẹ́ wa ń kọ́ báyìí.
Iṣẹ́ ti gbé mi lọ sọ́nà ọ̀dọ̀ àwọn Haúsá lọ́hùn-ún. Kánò mo wá sí yìí.
Kano.
Èèyàn kan ló fi bísínẹ́sì kan lọ̀ mí.
Ah, come, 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 come.
Àtijọ́ àti ìmú náà ni.
Wọn ò ṣí gate fún wọn ni àwọn dà.
Àṣìlẹ̀kùn olóyè ti èèyàn mi lólóyè.
Ẹ̀yà wọ̀ fún.
Èké kì í ọmọ ooo, èké kì í ọmọ bákan náà là wáyé. Ìbí òdùdó mo fẹ́ kẹ́ mọ̀. Ìbí òdùdó àní mo fẹ́ kẹ́ mọ̀. Bá ṣe bẹ́rù làpọ̀ mọ́ owó ẹrú ní bàbá. Owó torí ẹ̀ka àdánwò mà ní àní
Darling. Hello.
Ẹ ní gbẹdẹrẹ ẹ lè wá jókòó ra ìjọ jókòó ṣìwò lẹ jókòó. Ń bọ̀ lọ sí rí wọn. Báwo lẹ ṣe débí bàyẹ̀ yín méjèèjì? Kí lẹ ṣe débí? Mo bẹ̀rẹ̀ ni mo ní báwo lẹ ṣe débí.
Madam, ẹ jókòó. Sit down. Kí ni ìtumọ̀ yẹn náà?
Àwọn èèyàn burúkú tí mo sọ̀rọ̀ ẹ̀ fún wọn rèé tí wọ́n rèé. Àwọn èèyàn burúkú tí wọ́n fi nǹkan sọmọ mi rèé tí wọ́n ní kò ní gbádùn, especially this woman, she's a witch, àjẹ́ obìnrin.
Good. Good, thank you. Ó dẹ̀ rí mi ní dúró. Irú ìwà àfojúdi wo nìyẹn? Ṣé o mọ̀ pé mi àti wọn lájọ wọlé wa?
Èmi ò mọ̀ pé wọ́n àti wọn lẹ́jọ́ ń bọ̀. Ó mọ àwọn èèyàn burúkú ni, àwọn èèyàn játijàti, èèyàn lásán mà làwọn eléyìí. Èèyàn burúkú àbọ̀, èèyàn burúkú ayérayé ni wọ́n. Sórí ọmọ wúmà yìí, ọmọ wúmà yìí ni ọmọ ẹ̀ ló na ọmọ mi. Lẹ́yìn tó nà tán, ó tún wá fi nǹkan nà, nǹkan tó nà yẹn ló wá jẹ́ kó sí. Wúmà yìí àjẹ́ ni, ó tún ti fún ọmọ ẹ̀ lájẹ́. Orí ẹlẹ́yẹ wá jókòó ṣì sínú ilé mi, ìwọ ọmọ wọn ni. Àjẹ́ obìnrin yìí.
Good, thank you. Tó bá jẹ́ lóòótọ́ náà jẹ́ àjẹ́ tí wọ́n ṣe ọmọ ẹ̀ tààrẹ òfin yá, n tó dùn jù láti ṣe fún ẹ kò ní kò ṣe ń ké bí ajá yẹn. You don't do that.
Yóò lè má gba àwọn èèyàn burúkú báyìí lálejò.
You let me talk, woman. Ìṣòrí èyí tí ò yẹ ó pọ̀ ju èyí tó yẹ lọ. Sórí àwọn tí òun wò yìí, èèyàn mi ni wọ́n, èèyàn mi lọ́kùnrin Bámidélé lọ́jọ́ tó ti pẹ́. À ń yàtọ̀ sí yẹn ẹ̀wẹ̀, olóore náà jẹ́ sèmi àti ẹ̀. Sórí ọmọ tí wọ́n lọ tì mọ́lé yẹn, òun ló ṣe okùnfà wíwáyé ọmọ tiwa tí mo sọ fún ẹ lọ́jọ́ sí.
Mo rántí, mo rántí. Ìjókòó, ẹ má bínú.
Ọmọ yẹn ló lọ tì mọ́lé, ọmọ yẹn ló ń fìyà jẹ kiri yẹn.
Mi ò fìyà jẹ, mi ò fìyà jẹ, ṣé mo fìyà, mi ò fìyà jẹ.
Apologize from there.
Ẹ kú jókòó, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre, ẹ gbà pé mi ni mo ṣẹ̀yìn, ẹ kò yé ni, ó dẹ̀ ti yé báyìí. Ṣé ń gẹ́ tọ̀rọ̀ mi, gbogbo ẹ̀ ló máa ní àtúnṣe, ṣẹ́ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí ẹ kí wàá ní kí fi ṣe yín lálejò báyìí, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu.
Wọ́n náà jẹ nǹkan, wọ́n náà wò dẹ̀ mú.
Irọ́, màá dáná fún wọn, màá dáná. Ẹ pé kí lẹ fẹ́ jẹ, ilé yín, ilé yín, ń tẹ́ bá fẹ́ ni màá fún yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Madam, àti ẹ̀ jẹ́ nǹkan kan rárá, ń takọ̀fẹ́ bẹ́ẹ̀ ṣe máa bá a gba ọmọ wa jáde kúrò níbi tó wà yẹn tán.
Ìyẹn ò ní jẹ́ wàhálà, ìyẹn ò ní jẹ́ wàhálà rárá. Hello Banji, ẹ ǹlẹ́, ṣàlàfíà ni? Yes, ọmọbìnrin kan tí ìyàwó mi ní kan tì mọ́lé síbẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ dá sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Sọ gbé fóònù fún DPO yìí náà. Hello DPO, ẹ kú iṣẹ́. Ẹ ọmọ tíyàwó mi tì mọ́lé síbẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ tú sílẹ̀ unconditionally. In fact, ẹ jẹ́ kí àwọn èèyàn yín bá mi gbé wá sílé báyìí, kọ́ máa gbé bọ̀ wá bá mi lé mi. Thank you so much. No, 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 no.
Olóyè, ẹ ṣé gan o, Ọlọ́run aṣẹ́nu ọ̀rọ̀ ti yín náà o.
Ẹ wo kí ni òyìnbó máa ń sọ, one good turn.
Deserve the other.
Now, penalty ẹ ni pé wàá ṣoúnjẹ fún mi. Àbí wọ́n máa ń jẹ iyán.
Iyán, mo dé tán, mo dé tán. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ jẹ́ lọ dáná, ẹ jẹ́ lọ dáná fún wọn.
And your punishment ni pé o máa gun fúnra ẹni.
Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀, òrékelẹ́wà abúniyẹ nílá yìí. Ó jẹ́ bẹ́ẹ̀ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta gbé dada. Kó má fi àmọ́ wá wulẹ̀ ní kejì rẹ lọ. Ipò tó rí o máa ń kò ní nínú. Owó tí yóò rí ẹ o, àgbàdo wò, ṣóhun ló lówó jókòó lé o, ilé ọ̀rọ̀ tẹ́bí ẹ òkun fẹ́ gbìn.
Bàbá, ẹ̀gún kan ló gún wa lẹ́sẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀yin lẹ lè bá wa yọ.
Àwọn alálẹ̀ ọba yín yọ.
Ṣẹ́rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, olóore mi ni wọ́n jẹ́. Oore mi dẹ̀ sì kù lọ́dọ̀ wọn tí mo ń retí. Àmọ́ nǹkan kan wá wà tó fẹ́ kọ́ lọ́wọ́n bá ṣe fún wọn. Ó sì máa ń dùn wọn ní gbogbo ìgbà, àmọ́ tọ́lọ́wọ́n bá ò tí ì ṣe fún wọn. Ìyàwó wọn ò lóyún àárọ̀ dalẹ́ rí.
Ẹ gbọ́,
Láti ìgbà tí ìyàwó mi ti níyàwó tàbí ṣègbéyàwó, oyún àárọ̀ kò di alẹ́ rí, tàárọ̀ ò di alẹ́ rí, talẹ́gùn ò di àárọ̀ rí. Bí ọmọ bíbí ṣe wá múmú láyà wa tó jọba lókun àyà mi tó, bẹ́ẹ̀ náà jọba lókun àyà mi. Ẹ sà, kò síbi tá a ti dé, kọ́ náà ló ń já sí. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀, gbogbo agbára tẹ́ bá ní fi ràn mí lọ́wọ́, mi ò fàbí kú ọmọ ọmọ tó máa gbẹ̀yìn tẹ́yìn mi ṣe ni mo fẹ́. Bàbá, ẹ ṣàánú mi, tẹ́ bá ràn mí lọ́wọ́, ẹ̀yin náà ẹ gbádùn mi.
Ẹ ṣeun, ẹ wà bímọ. Àmọ́ ẹ dákun, wọn bẹ́ẹ̀ níṣẹ́ kékeré kan ní ṣé ẹ bá ń jẹ́ṣẹ́ òun?
Lọ́wọ́ màmá ṣe kí ni?
Ṣé ẹ bá mi rí ibi ọmọ òòjọ́?
Ibi ọmọ.
Ibi ọmọ òòjọ́, ọmọ tí a bí lóòjọ́, ibi rẹ̀ la fẹ́ lò fún yín. Bá a bá ti rí bí ọmọ òòjọ́, tẹ́ ẹ sì rí 10,000 náírà tẹ́ ẹ fi sí lẹ́gbẹ̀ẹ́. Oyún àní bí ọmọ àníyè ni fẹ́yìn àtìyàwó yín.
Bàbá, ṣe rí ti tẹ́lẹ́gbẹ̀rún 10 dé yẹn, ìyẹn yẹn ò jẹ́ ṣe wàhálà, owó kan ní problem. Ṣùgbọ́n ó ní ibi ọmọ yìí náà ní wàhálà mi.
Bàbá, ẹni tó jó bàtà tí ó tàpá, àbùkù ara ẹni. Ṣẹ́rí ti bí ọmọ yẹn, ẹ má wọrí. Ṣé wàá rí ìdánwò yẹn kékeré nìyẹn.
Àwọn alálẹ̀ wà tì lẹ́yìn, ọlọ́ọ̀bà gbogbo wa sí.
Ẹ ká sùn, ẹ jọ babalábìrì.
Bàbá máa wà nílé wọn wà nílé.
Wọ́n wà nílé.
Bàbá, wọ́n béèrè yín, wọ́n béèrè.
Ọmọ Wani wani mọ́ ẹ lọ.
Bàbá, ẹ rà sà.
Ọ jèrè jẹ, ẹ dákun, ẹ bọ̀, ẹ dákun. Ẹ yahoo, bóò ní báráǹsì?
Ẹ bàbá, tó bá di Thursday.
Ọkọ̀ wa bẹ́ẹ̀ bá ti gbé ìbò lójú tán, ìmọ̀ pàwọn náà kẹrẹ o, ẹ máa já wa bàbá náà sí o.
Ẹ Màá tó wá di Thursday, bàbá máa
Máa lọ, ṣá máa lọ. Ẹ jèrè o.
Ẹ rà sà. Òun rè.
Ibi ọmọ rè.
Bẹ́ẹ̀ ni bàbá.
Orí làǹtì làǹtì iṣẹ́ ti ṣe ẹ má jẹ́ ajá nǹkan.
Òun ló fẹ́ ṣètò ẹ̀yìn.
Ẹ torí kí ni ẹ má rò pé bóyá ń tọ́ wà lọ́wọ́ mi nìkan là á lò. Owó tí mo ní ẹ mú wáyé 10,000 yìí là á lọ fi ra àwọn nǹkan tó kù. Ẹ gbọ́, àwọn aláṣekù wà á ṣe ń tó ṣẹlẹ̀ nu, iṣẹ́ yín ti ṣe, ẹ̀yin lẹ ṣe tán tẹ́ ẹ fẹ́ bímọ.
In fact, bàbá,
Ṣe problem.
Mi mọ̀, ẹ lè tún fẹ́ ra nǹkan kan míì tàbí bóyá ẹ fẹ́ wọ mọ́tò lọ sọ́jà àbí nǹkan kan, ẹ fi eléyìí ṣe yẹn.
Ó fi jára sí fún wa.
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Ah! Ó ti bí àwọn ọmọ. Mo lọ́ọ́ ti bímọ. Ọmọ bẹ̀rẹ̀ là bá ń lé aládìí sọgbọ́. Àwọlé ayọ̀ a máa bọ́ ọmọ ni. Ọmọ tó wà bí yọ dàgbà yóò dògbó, yọ dàgbà yóò dògbó, yọ dìrún yọ dìgbà fún ọ. Iṣẹ́ ti ṣe. Àwọn ọdún inú.
Ẹ ṣeun, ẹ ṣeun, àmì bàbá.
Ó bímọ.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé ọmọ tá a lo ibi ẹ̀ yìí, ṣé kò sí láburú tó máa ṣẹlẹ̀ sọmọ náà?
Sọ́ọ́rí ọmọ tá a lóbi rẹ̀ kò sí nǹkan tí ó ṣe, yọ dàgbà yọ dògbó, gbogbo táwọn ẹgbẹ́ níní òní yọ bẹ̀gbẹ́ pé sọgbọ́, ẹ fọkàn balẹ̀. Àmọ́ tọ́kàn wà ń bẹ̀ tọ́jú èèwọ̀ rẹ̀ òun ni wípé wọn ò gbọ́dọ̀ ní èdè àìyedè àbí kí wọ́n bára wọn jà. Bí wọ́n bá ilé bára wọn jà, wàhálà ni. Sọgbọ́.
Ẹ bàbá, I'm sorry o, ẹ mọ̀, we are all human beings, as in ẹlẹ́ran ara ni wá. Ó lè ṣẹlẹ̀ pé bóyá àwọn méjì yẹn bóyá wọ́n ní clash, kò yẹ yín, àbí wọ́n ní misunderstanding, kò yẹ yín, bóyá wọ́n ní èdè àìyedè, kí ló máa ṣẹlẹ̀ kankan?
Bí èdè àìyedè bá ṣẹlẹ̀ láàrin wọn tí wọ́n bára wọn jà, ohun burúkú ọmọ rẹ̀ ló ń burúkú ni, ohun burúkú ọmọ rẹ̀ ló ń burúkú. Bí wọn ò bá wá ṣọ́ra, ẹni tí wàá bínú sí òun yọ ṣàìsàn títí títí tí ni, bí ọba wa dáa sí tó gbójú tó lè tọ́jú rẹ̀, yọ gbàbẹ̀ lọ́rùn ni.
Bàbá, Ọlọ́run jí ká rí.
Ọlọ́run ní jẹ́ ká rí.
We are friends.
Ọlọ́run ní jẹ́ ká rí.
We are friends. Yes.
Ọlọ́run ní jẹ́ ká rí.
Kẹ́ ẹ wá gbaṣẹ́ lóko, ètò ti tò, ẹ fọkàn balẹ̀.
Ó mà ṣe o, Bámidélé, àìsí nílé mi ló fìyà jẹ mí.
Bàbá olóyè, Ọlọ́run ò ní fìyà jẹ yín. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run gbàdúrà wa lọ́jọ́sí, mo padà wá lé yín, wọ́n lẹ́yìn àtìyàwó yín ti lọ́lùú òyìnbó. Ibi ọmọ ta lò lọ́jọ́sí ni ò lè jẹ́ kíyàwó tèmi rọ́mọ bímọ.
Nígbà tá a dẹ̀ jáde síta lọ wádìí, wọ́n lóun ló ń fàdíwọ́. Mo dẹ̀ gbà fọlọ́run. Ìgbà tí nǹkan ò tẹ̀ tó wá lọ déédéé mọ́ níbí náà, bí ṣe gbòkè ọya lọ nìyẹn.
Ó jẹ́ mọ̀ wípé nígbà tí ọmọ wa pé ọmọ ọdún 5 la tó padà sí Nàìjíríà.
Ìyá.
Ẹ̀yìn Bámidélé, omi gbígbóná ó ti dàpọ̀ mọ́ tútù báyìí o, kí la ṣe fẹ́ yanjú ẹ̀?
Eku tó lòpọ̀ ńlẹ̀ ni kì í ṣeré sá, Ọlọ́run àkúkú bá wa yanjú ẹ̀.
Bámidélé, tó bá fi dá tèmi àní dúró de Ọlọ́run á yanjú ẹ̀ nìkan, àwa gan gbọ́dọ̀ yá àyà sẹ́.
Tọ́rọ̀ bá dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ já padà lọ sọ́dọ̀ bàbá.
Bàbá ọjọ́ sí, ṣé ìwọ sì lè dábẹ́ mọ́ ni?
Ó yẹ kí n ṣe lè dábẹ́ mọ́. Àdúrà wa ni pé kàbá ńlé.
Àá bá wọn lágbára Ọlọ́run, àbá wọn. Ìní ìsinsìn náà là ń lọ, kò ní dọ̀là rárá.
Tẹ bá ti ló yá.
Yà.
Ẹ ǹlẹ́, mo ti rántí. Ebi iṣẹ́ tí mo lo èkejì ọmọ fún yín níjọ́.
Bẹ́ẹ̀ ni.
Àrèbí ọmọ. Ó ti pẹ́. Mélòó mélòó ni mo tún ti ṣerú rẹ̀ fún. Èmi ló wá dé látijọ́ yìí. Àwọn ọmọ ṣàǹkọ́ sálàáfíà ni ẹ wà.
Àlàáfíà ló wà bàbá, àmọ́ kọ́lọ́fín kan ti wà o.
Kọ́ lọ fún. Èmi náà wí bẹ́ẹ̀. Mo ní bí ọ̀bá sì ń tọ́ ṣàjànàkú, àìrẹ́rìn rírà lórí àtẹ. Abájọ tí mo rí yín. Ìbá wá jẹ́ pé ẹlẹ́mìí ti gbà ń kọ́.
A dúpẹ́ pé ẹlẹ́mìí ò tí ì gbà.
Igi wo la wá fi lè sòrìrì tí ó wà tó padà dóyin?
Ẹ̀yin náà lè máa kó ayọ̀ bàbá.
Àmọ́ láàjọ náà tẹ́ ẹ wá, ẹ̀sán wo jẹ́ ẹ̀gùn. Torí ẹ̀ ní ó jẹ́ ń ṣe dáadáa sí i. Àmọ́ yẹ kẹ́yìn náà wẹ́yìn rẹ̀ wò láti gbọ̀n. Ẹ wọ́dún tẹ̀ tí ń wù yín ni. Pé kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ sí ẹ gan?
Bàbá, àwa la fáwọn ọmọ yẹn láǹfààní àti mọ́ra wọn.
Wọ́n mọ́ra wọn, ìkan wá fi ìyà jẹ ìkan, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Wọ́n bí ìwọ̀ jẹ́.
Ìkan wá ń ṣàárẹ̀ báyìí.
Ara ìwọ̀ ni àbàjẹ́ òun, ìwọ̀ tí mo sọnù. Ìwọ ló fìyà jẹra wọn nù.
Ìkejì ta ló ibi ọmọ fún òun ló ṣàárẹ̀.
Ọmọ tèmi.
Ńgbà wọn ò mọ́ra wọn. Bẹ́rù bá kọlẹ̀ tó kòkè yóò níbi àtúngbé sí. Ẹ fọkànbalẹ̀, ẹ̀yin náà ṣe yàn bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́, torí ẹ ti ṣe wò jẹ́ ẹ̀gùn. Èmi náà wàá ṣe bí bàbá fún yín. Kàǹkàn ìbílẹ̀ ní kí wọ́n lọ rè wá.
Kànkàn ìbílẹ̀.
Kàǹkàn ìbílẹ̀ àtọ́sí àwẹ̀dá.
Ọṣẹ àwẹ̀dá.
Ìyún ọlọ́mọbìnrin wọn fi wẹ̀. Bó bá fẹ́ wẹ ọṣẹ ọ̀hún, yóò wẹ̀ sínú nǹkan kan ni. Ntọ́ bá wẹ̀ sí omi ilẹ̀ gbé wá sọ́dọ̀ tiwa. Èdè mi yé yín, ibẹ̀ là á parí iṣẹ́ sí. Ọmọ wọn gbádùn. Ṣé ẹ gbọ́, ara àwọn méjèèjì ó le. Àmọ́ bó bá wù yín, bí n bá ti ṣe é fún yín tán, ẹ má rántí babaláwo mọ́. Ẹ má ṣe fáre.
Bàbá, ẹ má bínú, a máa yẹ̀ yín wò nígbà regularly.
Yíyẹ̀wò lóòrèkóòrè.
Lóòrèkóòrè.
Ẹ má wà jẹ́ ọpẹ́.
Ìyẹn di dandan olóyè. Ẹ ṣe àlọ.
Torí mo rí pé mo rí yàtọ̀ láàrin gbogbo yín.
Ẹ ṣé bàbá, màá tún máa rí yín bá.
Ọ̀dà.
Èkejì ọmọ bákan náà la wáyé.
Ilé ayé.
Ìbí ó dùn bí ó, mo fẹ́
Èmi ti gbàgbé.
Láyéláyé, èmi ò lè wẹ ìwẹ̀ kankan.
kẹ́ mọ̀.
Ẹ̀mí tèmi náà ní kí a fi díẹ̀ mi ọmọ yẹn àbí.
Ẹ̀ tó bá bínú jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ pàápàá. Àmọ́ ní agbára Ọlọ́run, kò sí tí máa fi ojú sunkún ní èmi méjèèjì. Ṣùgbọ́n ọmọ mi,
Èmi ò ṣàwẹ̀ ni mo mọ̀, mi ò wẹ̀.
Ṣẹwà dákẹ́ bẹ́ẹ̀, ó tún gbọdọ̀ sọ ọkàn bẹ́ẹ̀ mọ́.
Wo ìwọ ọmọkùnrin yìí, ṣó ààrẹ jẹ́ ìsọ kínní kan fún ẹ, mi ò ní lajú mi sílẹ̀ kẹ́ bà mí láyé jẹ́ tán pátápátá. Ṣé ọmọ tèmi ṣó jẹ́ èṣù lẹ́yìn ìbejì ni? Nígbà tí mo bí ọmọ tèmi, tí mo bí ọmọ mi, tẹ wá mú ìkejì ọmọ tèmi, tẹ fi ṣohun ètùtù fẹ́ nìkan. Ẹ̀tún wá gbìyànjú pé kó kú sẹ́wọ̀n, kò kú o, ẹ̀tún wá wọ inú ilé wa bá mi. Àhà, ẹ fẹ́ pamọ́ inú ilé àbí? Ọmọ tèmi ò níwẹ̀ kankan tó fẹ́ wẹ̀ fún yàn o. Ẹni tó bá ń ṣàìsàn tó bá fẹ́ kú kó kú, kò kàn mí.
ẹnìkankan ò ní kú.
Bámidélé òun wò mìíràn ni.
Bàbá olóye, èmi ò ráwọn èèyàn yìí bá wí o. Ẹgẹ́ ṣe ń kẹ́sẹ́ ló ń tàpá. Tá la máa fi rin gún nínú tí ò ní pariwo? Ìyẹn 20 ọdún ó sì máa ń gbóná. Abẹ́yìn ò mọ̀ ni. Tá a bá wa mọ́ra wa ń kọ́.
Nígbà tọ́lọ́run dẹ̀ ti ṣe tàti mọ́ra wa yẹn, ẹnìkankan ò ní ṣẹ̀wọ̀n, ẹnìkankan ò dẹ̀ yẹ kó kú náà. Ìwọ má tún rò yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn rò ó, tèmi ní kí wọ́n rò Bámidélé. Ẹ fi ọ̀rọ̀ tóbìnrin lẹ̀ ẹ ìyá mi.
Mo fi Ọlọ́run bá yín fi bẹ̀yìn, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, mo fi Ọlọ́run bá bẹ̀yìn. Ṣé rí tó bá yẹ kó ṣeé ṣe fún mi ni, àtàràlù àti ìjòyè ìlú àti ọba ìlú ni màá kó lẹ́yìn ni màá fi wá bẹ̀yìn níbi tí mo mọ̀ wípé àṣìṣe mi pọ̀ dé. Ẹ wá wò, mo wá fi Ọlọ́run Lédùmarè ni mo fi bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ má wo tàṣìṣe mi rárá. Ṣé olórí burúkú lè ṣu o, èṣù tẹ̀ ń wò yẹn mà, ó ní agbára ni kò ní ìgbàlà. Ẹ wá wò ọlá wípé kò ń ṣe mí náà, ara ọmọ ló ta mí, èṣù ló yá mi lò, èṣù ló yá mi lò, ẹ dáríjì mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Èṣù ni.
Èṣù ni.
Kò burú, kí lẹ wá ń bẹ̀ mí fún báyìí?
Torí àwọn ọmọ wa náà, torí ọmọ yín náà ni.
Ọmọ mi?
Bẹ́ẹ̀ ni.
Adéṣẹwà, kí ló ṣe?
Tiwẹ̀ tó ní kọ́mọ yín wẹ̀, kọ́mọ yín wẹ̀ náà ni.
Ọmọ tèmi Adéṣẹwà, Adéṣẹwà tèmi tí ó wẹ̀ tó ń dán. Kò sígbà tí ọmọ tèmi ò ń wẹ̀, ó ti wẹ̀ láàárọ̀ yìí, ó dẹ̀ lè wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kílẹ̀ tó ṣú.
Torí ọmọ yín kejì.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ o, ṣé odò Ògùn lọ ní kó ti wẹ̀ ní o, àbí òkun àbọ̀sà?
Irọ́, ṣé mọ̀ pé ọ̀rọ̀ òwe yẹn yé yín ìyá wa. Wọ́n ní ṣé mọ̀ pé tóun bá kàn ti wẹ̀, kókàn ti wẹ̀, kókàn wẹ̀ díẹ̀ náà ni, kò jẹ́ pé bóyá òkun ọ̀sàkẹ̀, kókàn wẹ̀wẹ̀ yẹn kí ara ọmọ yín dẹ̀ lè wà òkè. Èmi wò wípé ẹ mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ tẹ́mi mọ̀ tẹ́yìn jẹ́, kẹ́ wò ó fún àwọn ọmọ yín méjèèjì.
Ẹ̀yin yóò ń ṣe abiyamọ gidi. Èmi ò ṣe abiyamọ òṣì, bẹ́ẹ̀ ni mi dẹ̀ kì í ṣe abiyamọ ìyà. Tẹ́yìn bá jí abiyamọ gidi, tẹ́ jí abiyamọ tó ní ìrònú, tí ò kì í ṣe abiyamọ tó ponú, tí kì í ṣe abiyamọ tó jẹ́ pé tí fún ẹ ti jàn, tí fún ẹ ti rà. Ká tiẹ̀ sọ pé nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin ọmọ méjèèjì, ṣe bí àwa abiyamọ àpèrà wa, àádẹ́ sọ ní ìtùbí ìnùbí, àmọ́ bá ṣe máa parí ẹ̀. Àṣewọ̀ yìí lè nídìí ìrànlọ́wọ́ mi, àbí ṣé ìwọ yìí ó lè nídìí ìrànlọ́wọ́ mi lénìí? O nídìí ìrànlọ́wọ́ mi àbí?
Mo fẹ́ràn lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
O ò ní rí gbà lágbára Ọlọ́run. Ìṣẹ̀dá mi àti ìṣẹ̀dá ọmọ mi ò ní jẹ́ kó rí ìrànlọ́wọ́ yẹn gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló ṣe ẹ̀yin olówó kọ̀ọ̀kan tẹ́ ẹ máa ń ṣe báyìí tí ẹ ti gbàgbé Ọlọ́run, tó jẹ́ pé Ọlọ́run máa gbé ọlá fún yín, tálákà lẹ́yìn máa fi ọlá yín lẹ́ máa fi dá lóró? Nígbà tí Ọlọ́run gbé ọlá fún ẹ, ṣé bó rí èmi nílẹ̀ kó tó gbé fún ẹ? Mi ò dẹ̀ ti torí ẹ̀ bànújẹ́. Ṣé bí bẹ́yìn ṣe ní owó tiyín tí ẹ ní owó yín tó, tí olówó tí yín ò rọmọ rà, ibi tẹ́ máa mọ̀ pé Ọlọ́run ju ẹ̀yin olówó lọ nìyẹn. Ṣé olówó rọmọ rà ni? Ṣe bí àwa tálákà yìí ni Ọlọ́run wá lò ló lò fún ẹ̀yin tẹ́ fi dọlọ́mọ láyé, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá dọlọ́mọ láyé tán, ẹ wá ní káwa ká fò ká nìṣó. Jọ̀wọ́ kúnlẹ̀ fún mi, kúnlẹ̀ òṣì fún mi. Wọ́n tó bá jẹ́ ọkọ̀ tí ó wà nínú mi ni mo fẹ́ ṣe fún ẹni, nǹkan táwọn ikọ̀ là máa wí, ṣùgbọ́n mo ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn mi. Mo mọ̀ pé Ọlọ́run ó ju ẹ̀dá lọ. Ẹ̀yin olówó kọ̀ọ̀kan lẹ ní lẹ believe pé ẹ ti ní owó, ẹ ti ju Ọlọ́run lọ. Àwa tálákà náà lẹ wá nídìí ìrànlọ́wọ́ ẹ̀ lẹ́nìí. Ṣe ti wá rí bí Ọlọ́run ṣe ń ṣọlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run máa ń yọ síra wọn ni, Ọlọ́run mọ bó ṣe ń ṣe é. Tálákà, ìrànlọ́wọ́ tálákà wà nínú olówó, ìrànlọ́wọ́ olówó náà wà nínú tálákà ni. Ṣùgbọ́n lẹ́nu ò ní rí ìrànlọ́wọ́ yẹn gbà. Bí mo ṣe ń wọ ìrora dìde kó bọ́ síta. Rọra bọ́ síta. Sórí tí ò bá bọ́ síta, mo lè bọ́ ẹ mọ́bi tó wà.
Inú burúkú.
Inú burúkú mo lè bọ́ síta.
Ìwẹ̀ ni mo fẹ́ bá yín sọ. Ìwẹ̀ tí ìwẹ̀ ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èmi wò wípé bóyá kọ́mọ yín kúkọ̀ tí ẹ bá mi wẹ̀ ìwẹ̀ yẹn díẹ̀ torí ọmọ yín kejì yìí náà ni.
Ọmọ mi wẹ̀, ọmọ ṣẹwà mi tí ò wẹ̀ tó ń dán. Òòrùn ọmọ ṣẹwà mi ni. Ọmọ ṣẹwà mi tí ò wẹ̀ tó ń dán, ọmọ gidi. Ìwọ ò ráwọ̀ ẹ̀ ni. Tó o bá ti rọmọ yẹn wá sí mọ̀ mi kékeré yá ìta. Ṣó dáa kí n nù ẹ tí ọmọ pé tí wàá pa ẹbí kò sẹ́ni tó lè mọ̀.
Ẹ bá mi rántí wíwẹ̀ yẹn, ṣàánú mi nítorí Ọlọ́run. Ẹ mà ní ẹ ní fojú sunkún ọmọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi ìyá mi.
Àwọn ibi tó ń pa ó ń gbàgbé ewé ìjọba ẹ̀ lè. Aṣẹ́wọlé wa bẹ́ẹ̀ mi, tọ́lọ́run ni mo rò mọ́ ẹ lára.
Tí mi bá rotọ́ Ọlọ́run ẹ̀ lára, kò sí nǹkan tí mi ní ṣe fún ẹ, kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe fún, kò sẹ́ni tó máa bí mi torí wá bá mi nínú ilé ni. Wọ́kẹ́ni má ní ẹ̀yin olówó tẹ́tí gbà yí pé kò tiẹ̀ sọ Ọlọ́run bì kan. Ọlọ́run tó dé olówó kọ́ ló dá tálíkà, àbí màá ti torí ẹ̀ máa sọ pé Ọlọ́run kọ́ ló dá mi? Ẹ̀yin kàkẹ́ni má nìyí. Onígbà ẹ̀ wọ́n kan.
Ṣẹ́wà, gbé Bíbélì mímọ́ yẹn. Bá mi ṣí ìwé Matthew orí 5 ẹsẹ̀ 44 kó kà.
Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ó ń ẹ súre fún àwọn ẹni tí ó ń fi yín ré, ẹ ṣọ́ra fún àwọn tí ó ń kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi ara kan bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín.
Ó ṣe gan. Ọ̀rọ̀ Ọlọ́run la gbọ́ yẹn. Ìyá Ṣẹwà, ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèyàn, kò ṣe fi wí aláàárò lásán. Èèyàn tó ṣe búburú fún ẹ̀dá lénìí, ó lè dọ́là kó di olórí ẹni. Àdúpẹ́ pọ́lọ́run tiẹ̀ ti dá wa láre. Aya mi, má jà fòró yòró o. Àfòró yòró ni ò kì í jẹ́ kóró tán. Èmi àti ẹ mọ̀ pé èèyàn tó dá lólóyè, bó tiẹ̀ jẹ́ pé ìyàwó ẹ̀ ò sunwọ̀n. Ṣé báwọn lọ múyàn tẹ̀lé wọn wá sẹ́yìn sìn wá bẹ̀bẹ̀? Nígbà tó mú àwa lọ bẹ̀bẹ̀, kí la rí ṣe sí? Tí ọ̀rọ̀ náà ò bá tí ìwà tán dì sí, kí la fẹ́ bọ́ lọ́hùn ṣe? Aya mi, bá mi bẹ̀ ọmọ ẹ, bá mi bá sọ̀rọ̀, kó má jẹ́ sábàbí aburú fẹ́nikẹ́ni. Tí Ọlọ́run bá ti gbèjẹ ẹ̀dá, kí la tún bínú sí?
Àánú ṣe mí o, Èébúdọ́lá. Máma lólóore rẹ̀ jìnnà síra rẹ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúyẹ nílá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kò má fi àgbọ̀n wá wù lẹ́rìí kejì rẹ lọ. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúyẹ nílá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kò má fi àgbọ̀n wá wù lẹ́nì kejì rẹ lọ. Èkejì ọmọ ooo, èkejì ọmọ bákan náà là wáyé. Ìbí òjò bí ó, mo fẹ́ kẹ́ mọ̀. Ìbí òjò bí ó, àní mo fẹ́ kẹ́ mọ̀. Bá ṣe bẹ́rù làpọ̀ mọ́ owó, ẹrú ní bàbá. Owó torí yẹn àga àdánwò mà ní. Àní má fi dùwàdùwà lẹ́ni kejì rẹ lọ. Mo ń jẹ́ o, mo ń sọ o. Mo ń jẹ́ o, mo máa ń fọ̀ mo ìta sọ́gbà. Èébú dọ̀là o, ó jẹ́ dèrò rẹ̀ pa. Èébú dọ̀là o, èébú dọ̀rọ̀.
Torí lọ́pẹ́.
Èébú dọ̀là o, èébú dọ̀rọ̀. Òrékelẹ́wà abúnijẹ́ nílá yìí.
Máa bọ̀ náà.
Àìmọye olówó nígboro dáàmú.
Wáyé tó ṣe wá ń lọ.
Ẹ̀wọ̀n ọmọ ọdún bá kún ṣe dáadáa.
Tolú, ìyàwó ẹ̀ ní Ebúdọ́lá, ọkọ ẹ̀ ní. Mo fẹ́ kó mọ̀ pé kò sí nǹkan kan láàrin èmi àti Tolú o, kò dẹ̀ lè sí nǹkan kan láàrin wa. Tolú, fàyàwó ẹ̀ mọ́ra. Èṣù oníyà yín o. Wọ́n fẹ́ kó mọ̀ wípé èmi àti Ebúdọ́lá, Kẹ́hìndé mi lèbúdọ́lá jẹ́, ẹ̀gbọ́n àtàbúrò làwa méjèèjì. Ebúdọ́lá, mo wá fẹ́ kó o gbà wípé ẹjọ́ ò kí ń jẹ́jọ́ ẹni ká má mọ̀ dá o. Ó jẹ̀bi ọ̀rọ̀ yìí. Obìnrin tọkùnrin bá ń bá sọ̀rọ̀ tóbìnrin yẹn ń ṣàìgbọràn, irú obìnrin bẹ́ẹ̀ ò kí ń níláárí o. Tọkùnrin bá dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ tó ń dúró lé lórí báyìí tó ń gbọ́ràn sí lẹ́nu, irú kò jẹ́ kí bàbá ẹ̀ ní kábíyèsí ìlú yìí ní ilẹ̀ Yorùbá, irú obìnrin bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Irú obìnrin bẹ́ẹ̀ ò dẹ̀ lè níláárí. Ìjọ torí Ọlọ́run, kò gbọ́ràn sọ́kọ ẹ lẹ́nu, ìtẹríba lójú o.
Obìnrin tí ò bá ti gbọ́rọ̀ sọkùnrin lẹ́nu kò ń ṣoríire nílé ayé o. Kó yá gbọ́rọ̀ sí mi lẹ́nu, kó gbọ́ nǹkan tí mò ń bá ẹ sọ, kó change ni. Tolú, jọ, torí Ọlọ́run bá mi fà á mọ́ra jọ.
Jọ̀ọ́ má bínú ọkọ.
No, it's okay.
Ẹnì kejì mi ò wọ́wọ́ ẹnì kejì.
Ó ṣe é ṣọ.
Èkejì ọmọ ìfẹ́ ni o. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúnibí ẹni ńlá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àmọ́ wá wùlẹ̀ ní kejì rẹ lọ. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúnibí ẹni ńlá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àìmọ̀ wá wùlẹ̀ ní kejì rẹ lọ. Ọmọ dára ó dẹjọ́ abẹ́ òrí. Àwòpadà sẹ́yìn sẹ́ksì ṣùgbọ́n kò ní wà. Don't be intoxicated pẹ̀lú ọ̀rọ̀ ayé lásán. Abíọ́lá màmá kú ni mo ti yẹn ò bá lọ. Owó ìwòrò ó darí ẹ̀dá lé ayé o. Èbúdọ́lá ò jẹ́ yàtẹ̀rọ ara rẹ̀ pa. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúnibí ẹni ńlá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àìmọ̀ wá wùlẹ̀ ní kejì rẹ lọ. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Èbúdọ́lá o, èbúdọ̀rọ̀. Òrékelẹ́wà abúnibí ẹni ńlá yìí. Ó jẹ́ rẹ́ra rẹ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀gá. Kó má fi àmọ̀ wá wùlẹ̀ ní kejì rẹ lọ. Ipò tó ní o máa ń kò ní nínú. Owó tí yóò rí ẹ o, àgbàdánwò ṣóhun ló lówó jókòó lé o. Ilé ọ̀rọ̀ tẹ́rí ẹ òkun fẹ́ gbìn. Àìmọye olówó nígboro tá a mọ̀ mọ́ wọn. Ẹ wọ ọmọ ọdún bá ọgbọ́n ṣe dáadáa. Àánú ṣe mí o, ẹ̀bùn dọ́là. Máma lólórí rẹ̀ jìnnà síra rẹ̀.